Béèyàn bá ń gbé wáàsí káàkiri pé à ń gbé wáàsí kan káàkiri o, èèyàn fi kọ́sì Àlájì Àgbà, kò sẹ́ni tó ṣe ṣáájú wọn.
La ilaha illallah.
Oríire ní náà lọ́lọ́wọ́n wá sọnù lọ́dọ̀ wa. Kódà bàbá Àlájì Àgbà lo òṣùlùbù náà fún lù ú.
Fún lù ú.
Wọ́n fi kówó jọ fún mọ́sálásí jímọ̀.
Kódà.
Wọ́n lo òṣùlùbù náà, wọ́n fi pa ẹ̀ṣẹ̀ rẹ́ nílọrin nígbà tí wọ́n fẹ́ kílì ọtí kíká má mutí ńlọrin. Wọ́n lo òṣùlùbù náà, wọ́n fi pa patí rẹ́ ńlọrin pé ẹjẹ́ á máa gbé wáàsí káàkiri.
Ó sì dàbí parẹ́.
Èyí tí ọmọ wa ṣe déédéé tí wọ́n ń pè ní awareness. Àmọ́ èyí tá a wá ń ṣe tá à ń ṣe lọ́wọ́ báyìí, ó ní pé à ń celebrate ìmọ̀, à ń celebrate ilé kéwà Àlájì Àgbà. Ọkàn já sí wípé kò sọ́gbọ́n tá a dá tá a celebrate ilé kéwú tá a ní celebrate ẹni tó ní ilé kéwú ni.
Kò sí, kò sí.
Bàbá ò fi wálẹ̀ ká celebrate àwọn wọn ní ẹ sá fi mí lẹ̀, ẹ má yìn mí láàrin mi, ẹ fi mí lẹ̀ pẹ̀lú Ọlọ́run ọba tó dá mi.
Ẹ má yìn mí. Ẹ fi mí lẹ̀ fọ́lọ̀.
Ìwà celebrate Zumratul Adabi Alkamaliya, ẹ wá bẹ̀rẹ̀ celebration náà. Bàbá Alhaji Àgbà ni wọ́n síde fún wa ní Ansarul Islam. Lẹ́yìn bẹ́ẹ̀, àwa lọ sọ́dọ̀ bàbá wa olórí ọmọ kéwú, bàbá wa Fadilatu Sheikh, bàbá wa Saaduddin Kuranga, bàbá wa Alkali Kuranga ní Adabata. Gbogbo wọ́n gbà wá lálejò, ẹ ṣeun. Wọ́n gba àwọn bàbá gba bàbá lálejò lára wa.
Tí gbogbo ara wọn fi gbà wá lálejò.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ pé àwọn fẹ́ pàdé Alhaji Àgbà.
Yányán.
Ọlọ́run wa ní ojúṣe. Níbẹ̀ náà ni wọ́n ti wá ànáǹsì yàyín fún wa pé ilé mufti ẹlẹ́ẹ̀kejì là ń lọ o.
Bẹ́ẹ̀ni, ìbèrè tó kàn.
Àfa wa gbà tá àfa àwọn sàsọ́lẹ̀ fún pé lẹ́yìn mi ìwọ ló jẹ́ mufti. Àfa àwọn ọ̀wá sí láyé tí ó wà fún wọn mọ́, ọba tí wọ́n sọ fún sí ọ̀fàṣẹ jàn bẹ́ẹ̀.
La ilaha illallah. Èyí lẹ́yìn náà tó wà lásọ̀ọ́lẹ̀.
Ńbẹ lásọ̀ọ́lẹ̀ bẹ́ẹ̀.
Ẹ wo kàrámà bá.
Nígbà tí bàbá wa mufti ẹlẹ́ẹ̀kejì di mufti ẹlẹ́ẹ̀kejì, wọ́n sọ fáyé pé àfa mi ti sọ bẹ́ẹ̀ fún mi pé lẹ́yìn mi ìwọ ló jẹ́ mufti.
La ilaha illallah.
Tọ bàbá ò sì wá, bàbá ò wá fún wọn ká sọ pé wọ́n ti níbi wọ́n rìn dé. Ọlọ́run, ilé bàbá wa mufti ẹlẹ́ẹ̀kejì la wà yìí.
Insha Allah.
Ilé bàbá wa àfáàgbà ní gbogbo Ondo State, bàbá wa gómìnà Nabi, ilé wọn la wà yìí.
Gómìnà náà.
Inú ilé tí wọ́n ti wọ́n hàl Quran, ilé tó di ilé al-Quran látojú ayé bàbá. Lẹ́yìn bàbá wọn tí wọ́n hàl Quran nínú ilé yìí. Ibẹ̀ la wá lónìí. Dákun Ọlọ́run, bá a kẹ́ bàbá wa gbà.
Àmín.
Mọ̀lánà Sheikh Khidru Salahuddin apá ọ̀kagi apá ọ̀kẹ́ni Ọlọ́run.
Rahimahullah rahmatan wasi'a.
Bàbá tí wọ́n fi 33 years ṣe president fún Ansarul Islami.
La ilaha illallah.
Ọdún 33 ni wọ́n fi ṣe president Ansarul Islam.
Ó
Tí wọ́n àfà tí wọ́n jẹ́ máa darí lọ bí ètò nítorí àsìkò, nítorí pé a sọ pé inshallah àní máa kọjá, àní máa gba àsìkò máa wà fóònù wà sí ní lẹ́nu.
Bàbá.
Tó bá rí bẹ́ẹ̀, bàbá wa doctor, a bọ̀ síbi àdúrà ìṣí ìjòkó yìí. Àdúrà ìṣí ìjòkó yìí, agbẹ́dùnú wá sínú ilé yìí, gbogbo àwọn ọmọ kéwà wá wá gba àlùbáríkà. Kọ́lọ́hún dákun mọ́jà àlùbáríkà nulẹ̀ náà gbẹ.
Àmín.
Àdúrà ìṣíjòkó látọ̀dọ̀ bàbá wa al-Imam al-Jami' apá ọ̀kagi, àwọn ni wọ́n ṣe àdúrà ìṣíjòkó fún wa. Ọlọ́run mọ́sàájá rí yín pẹ́ o. Ọlọ́run Ànábì sallallahu alaihi wasallam. Àdúrà ìṣíjòkó ànàkùn lọ.
صلوا على النبي الكريم. صلوا على النبي الكريم.
Sallallahu alaihi wasallam.
Wájú pé mẹ́ta.
Sallallahu alaihi wasallam.
اللهم صل وسلم وبارك ورحم على سيدنا محمد كما صليت ورحمت وباركت وسلمت على سيدنا إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. Ní ìjòkó kí àdúrà bẹ̀rẹ̀ kó tó bẹ̀rẹ̀, bàbá wa Aláǹpá Adéwọlé tí a wà lábẹ́ wọn tọ́lọ̀ ń kó wa sábẹ́ wọn. Wọ́n tún bá wa sílẹ̀ kan sí. Wọ́n tún bá wa sílẹ̀ kan sí. Ọlọ́run kọjá rí wọn pẹ́, kó jẹ́ wọn ó lọ àyè náà pẹ́ báwọn jẹta ìjẹrin àná bí wọ́n ṣe lò wọ́n ṣàjẹ́ tiwọn náà jẹ́ rọrùn. Àwọn síra ń bẹ̀ láyọ̀ àtàláfíà, wọ́n ṣàjẹ́ àwọn náà síra láyọ̀ àtàláfíà. Wọ́n wá fẹ̀mí gúngún lò àti àlàáfíà. Èyí láàfin bàbá aláǹgbá. Bismillahir Rahmanir rahim. Èyí láàfin Quraish, èyí láàfin mọ̀rẹ́hì látàsíta ìwàsáì.
فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. Inú ilé agbọ́ọ̀kági tí a wà ń bẹ̀, a bá wọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àyè kí fi rí bẹ́ẹ̀, Ọlọ́run máa ṣe lé mi ní ilé ẹ̀sà bí wọ́n ti pọ̀ nílọrin bẹ́ẹ̀, tí ilé agbọ́ọ̀kági náà wá jẹ́ ọ̀kan nínú ẹ̀sà náà. Abálé náà dúpẹ́ pé arírù ìjókòó dáadáa yìí, a rí lọ́dọ̀ yín fún àwọn iṣẹ́ dáadáa táwọn bàbá dáadáa náà ti ṣe kalẹ̀. Ilé náà má jẹ́ ó dahoro.
Àmín.
Ọlọ́run má jẹ́ ó dahoro.
Àmín.
Àti bí àti gbogbo ibi tí ó yẹ ká sí, Ọlọ́run má jẹ́ ó dahoro. Bí ó bá dahoro, ẹ̀yin tẹ̀ ń bẹ́ẹ̀ náà, kọ́mọ́sẹ̀ yìí náà dahoro. Ọlá Nàbí wa Muhammad.
Sallallahu.
Gbogbo àwọn bàbá bàbá tí wọ́n wá pilẹ̀ ààyè náà, tí wọ́n tí àlùbáríkà wọn tẹ́yìn tí ń jẹ́ títí dòní tí ọ̀tán tí ó sì ní tán láéláé, àtàwọn ìyá náà, Ọlọ́run tí wọ́n sọ léyìí ló kọ dáadáa, wọ́n sábà kẹ́ gbogbo wọn. Ọmọ iye wọn jù wá lọ, Ọlọ́run dákun sábà kẹ́ gbogbo wọn. Kul huwallahu gbogbo wọn lápapọ̀. Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad. Wa lam yakun lahu kufuwan ahad.
Ahad.
Àwọn bàbá wa tí wọ́n wá ṣe sábàbù ìjókòó yìí tó ipá àwọn Ọlọ́run fi ṣokùnfà eríire yìí, eríire jílísàtún tàríkhíyà, ìjókòó tó ní tànú fún gbogbo ẹni tó bá mọ ìtàn kọ náà ni ìjókòó yìí. Àwọn bàbá náà, bàbá mufti ẹlẹ́ẹ̀kejì, àwọn Alhaji wa Khidiru Salahuddin, Ọlọ́run wọ́n sábà sàlékún kí wọ́n bí wọ́n bá ń bẹ nínú kẹ́, wọ́n bá kù díẹ̀ kọ́ yá fi wọn bá nábì wa Muhammad àtàwọn tó bí wọn, kọ́ bá kẹ́ gbogbo wọn lápapọ̀. Qul huwallahu, bismillahir Rahmanir rahim. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad, wa lam yakun lahu kufuwan ahad. Àwọn nínú wọn náà ni àwọn bàbá wa tí a kẹ̀ ń sọ́dọ̀ àwọn àyínà bàbá onídàdá ìlú Khairat, gbogbo àwọn tí wọ́n ń jẹ́ ìpìlẹ̀ ìpìlẹ̀ ńlẹ́ nínú àánú tí wọ́n fi dáadáa lẹ̀, kọ́ bá wa kẹ́ àwọn náà. Lẹ́yìn bẹ́ẹ̀, àwọn bàbá wa tí wọ́n wá já sí pé àwọn ni sábàbùlẹ̀ awwal, àwọn bàbá wa lájẹ́ àgbà.
Rahimahullahu ta'ala.
Ọlọ́run wọ́n sábà sàlékún ọ̀kẹ́ wọn.
Àmín.
Ọlọ́run kó tún bá sàlékún ọ̀kẹ́ wọn. Wọ́n dá dáadáa lẹ̀, dáadáa náà wá gbòòrò, ń wá ń lọ ń lọ títí títí dòní, kò parẹ́, kò sì ní parẹ́ láéláé. Tá a wá jòkó rẹ̀ tí wọ́n ń palẹ̀ mọ́ ìdè kọ́rí ní rẹ̀ wípé ó pé 100 ọdún, ó fẹ́ pé 100 ọdún tí wọ́n dá Zumratul Adabiyya Al-Kamaliyya tí wọ́n dá lẹ̀. Ọlọ́run wọ́n sábà sàwọn bàbá náà, wọ́n sábà sàwọn lẹ́san dáadáa.
Àmín.
Gbogbo tí wọ́n ti dálẹ̀ lóore tó ti pọ̀ àlè ká tán, bàbá ní a máa kà kò ló ń kà. Gbogbo iye wọn tí wọ́n ti soríire láàyè ibi tí wọ́n wà, wọ́n sàwọ́lá bẹ́ẹ̀, kó tún bá fi sàlékún oore wọn sí.
Àmín.
Kó tún bá sàlékún ọ̀kẹ́ wọn sí.
Àmín.
Kó tún bá sàlékún ráàmà wọn sí.
Àmín.
Kó bá sàlékún àlùbáríkà wọn sí.
Àmín.
Àwọn bàbá wa àlífà tòní náà tí wọ́n wá ń bẹ ní ààyè wọn náà, Ọlọ́run má dààmú àlàáfíà wọn.
Àmín.
Kó bá sàlékún àlàáfíà tiwọn náà.
Àmín.
Kó jẹ́ wọn ó lo ààyè náà pẹ́.
Àmín.
Ọlá nàbí wa Muhammad.
Sallallahu alaihi.
Qul huwa Allahu fún àwọn bàbá yìí lábí fún àwọn àlífà wa tí wọ́n wà ń bẹ̀ lónìí. Bismillahir Rahmanir Rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Bismillahir Rahmanir Rahim. Ila fi Quraish, ilafihim rihlata shita'i was-sayf. Falyabudu rabba hazal bayt allazi at'amahum min ju'in wa amanahum min khawf. Lẹ́yìn bẹ́ẹ̀, gbogbo jàmáà tí ó wà níbí yìí, àwọn ọ̀tọ̀kùlú ló pèsè síbí tí a lè máa dákọ ẹnìkan káìsẹ̀ máa pa ń dákọ torí àkókò. A máa fi ànábì Muhammad kí gbogbo wa. Òun ni Ọlọ́run, òun ló jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run, òun lọ́lọ́run sì ti sàlẹ́sà, òun náà ló ti ṣàánú ẹ̀ ṣáájú. Ànábì Muhammad náà wá fi kí gbogbo wa pátá láì yọ ẹnìkan kan lẹ̀, àtọkùnrin wa àtobìnrin wa, Ọlọ́run kó ṣe dáadáa fún wa. Ní àdásà, àwọn alájì wa tí wọ́n jẹ́ oníwàásí òní, àwọn alájì wa olóhùn Bàbá wa àgbà olóhùn òyìn.
Bàbá wa àgbà olóhùn yìí. Àánú.
Àbá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Èyí tá ṣe lónìí ike ìsàkọ́kọ́ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa ṣe, tòní náà tún wá kún Ọlọ́run, tòní náà tẹ́ ṣe yìí náà má jẹ́ ọjà ṣe máa yín o. Abẹ́ Ọlọ́run ẹ̀mí gúngùn fún yín àtàláfíà tó péye. Ayatul Kursi. Bismillahir Rahmanir Rahim. Allahu la ilaha illa huwal hayyul qayyum. La ta'khuzuhu sinatun wala nawm. Lahu ma fi samawati wa ma fil ardi. Man dhal ladhi yashfa'u indahu illa bi'iznihi.
يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. Bẹ́ẹ̀ náà la kí rọ̀ísù ìtìhádì kìríjì àdàbíyà ní gbogbo tí ń jẹ́ àdàbíyà, a kí wọn sí jòkó. Àtàyẹyìn àtàyẹyìn má bà nǹkan kan jẹ́ ń bẹ̀. Kíkí tí mo wá kí, mo fi kí gbogbo tí ń jẹ́ àdàbíyà ní àti gbogbo tí ń jẹ́ Ansaru Islam. Ọlọ́run má dààmú yín o. Ọlọ́run má tú jàmá Ansaru Islam, jàmá àdàbíyà náà má jẹ́ ó tú. Gbogbo ẹni ọba sàmì náà má jẹ́ tiwa náà ó tú. Inna àtọ́ ìnà. Bismillahir Rahmanir rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Gbogbo àwọn ìyá wa nílé náà àti níta tí wọ́n ń jápọ̀ kájí tí wọ́n wà ní apá ọ̀tún mi yìí náà, Ọlọ́run ọba tó ti fi ń hàn tó sì ti ní ẹ máa rí dáadáa sí, Ọlọ́run má jẹ́ ráwọ̀ yẹn, má jẹ́ ọwọ́ kún o. Ẹ̀yin tí ń jèrè kó tún sàlékún èrè jẹ́ náà kó tún máa ṣe fún ẹ̀yin sí. Wọlá nàbí alam nasra. Bismillahir Rahmanir rahim. Alam nasra laka sadra wa wadana anka wizra allazi anqada zahra wa rafa'na laka zikra wa inna ma'al usri yusra inna ma'al usri yusra wa iza faragta fansab wa ila rabbika farghab. Àwọn àfáà wa àgbà náà tí wọ́n máa bá darí ètò àjọ àdúrà àgbà tó ṣe pé ìlú mọ̀ǹká ni wọ́n. Ọlọ́run má jẹ́ àwa yín tí o ẹ ti hàn, Ọlọ́run sì ti fi yín hàn. Àìwá ní rí yín mọ́ gbogbo tí ń já padà sí bó má jọ jẹ́ tí wọ́n sàwọ́lá nàbí wa Muhammad, ó tún bá fi yín láyà balẹ̀ sí èyí láì. Bismillahir Rahmanir rahim. Ìlàáfi Quraish ìlàáfi imọ̀rẹ́ ìlàtà síta ìwàsá wàlẹ̀ abdurrabba asal bayt Allah sí àti àmà mi jóì wa amana min af. Subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyil karim. Ẹni àwọn bàbá wa former grand card tí wọ́n dé bá wa, a kí àwọn náà, àtàyẹ wọn àtàyẹ wọn má bà nǹkan kan jẹ́ ń bẹ̀ ọ́. Ọba tó ní wọ́n sí láyọ̀ àtàláfíà kọ́ mọ́ dààmú yín, ó tún fi yín láyà balẹ̀ sí lílá fi bá àwọn bàbá former grand card, àwọn bàbá wa Harun, Ọlọ́run kọ́ba fi yín láyà balẹ̀ lílá fi fáwọn náà. Bismillahir Rahmanir rahim. Ilá fi Quraish ilá fi mọ̀lá tàṣà ìwàsá ìpàlẹ̀ àbúrò bá àtàlùbẹ̀ Allah sí àti àmọ́ mi jí wa mọ̀nà mìíràn. Sallu ala nabiyil karim.
Sallallahu alayhi.
Ẹ dákun, ẹ bá sọ pé sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ẹ dákun, ẹ tún sọ pé sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
N tí ń rí ìmáàmù tó máa dúà tó.
Wọ́n tó.
N tí ń rí ìmáàmù tó máa dúà tó ọ̀kan ní ti bàbá wa tí ìmáàmù apá òkàgé yìí.
Wọ́n tó bàbá.
Wọ́n tó, wọ́n rí tó. àríyìn Pẹ̀lú Ọlọ́run ní dàrú.
Fàǹgbá ti tó. Àmín.
Bákà Nabi sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Fúnra ọ̀rọ̀ Ọlọ́run ló da yín sàlẹ́sà bẹ́ẹ̀. Dákun Ọlọ́run má jẹ́ máa padà sí aburú o.
Àmín.
Ọlọ́run jẹ́ àárẹ̀ mi àlàáfíà yín lò pẹ́.
Àmín.
Ọlọ́run Nabi sallallahu alayhi wa sallam.
Àmín.
Àmín tó hó dáadáa.
Àmín. Àmín.
Àmín ya Allah. Ní ìjókòó wa, nítorí àsìkò a máa ṣe pépèpé.
Ee, kó lè yá.
Àti kí gbogbo ẹ̀yin bàbá bàbá níjòkó, mo bá microphone lẹ́nu àwọn jàmáà mọ̀ pé wọ́n ti ń kí yín.
Àti kí wọn.
Ọlọ́run kó dákun kó bá wa dúpẹ́ fún yín.
Àfàkùn.
Mo kí ìyá wa àgbà, ìyá wa màálè mọ́tò àgbà, àárín pẹ̀lú Ọlọ́run ní dàrú o.
Àmín.
Ọlọ́run ní fi yín lẹ̀.
Àmín.
Àti gbogbo jàmáà ní màálè mọ́tò, màálè mọ́tò, alásàlátù, alásàlátù, Ọlọ́run bá wa dúpẹ́ fún yín.
Àmín.
Ọlọ́run Nabi sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Kí ìyá wa Alájà Àlàbí apá ọ̀kẹ́ni Ọlọ́run apá ọ̀kági, wọ́n tàtọ̀dọ̀ wọn, mo fi gbé èdè gbogbo tí ń jẹ́ ẹ̀jẹ̀ bàbá wa apá ọ̀kági tí wọ́n ń gbà wá lálejò lónìí.
Inshallah.
Àǹtí mi àgbà, ìyá wa àgbà Alájà Sakina, ẹ̀kú bá di àná, Ọlọ́run wà pẹ̀lú yín.
Àmín.
Ọlọ́run Nabi sallallahu, ẹ̀mí yóò pọ̀ sí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ okun àti ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà.
Àmín. Àmín.
Ọlọ́run Nabi sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Àmín.
Àmín.
Mọ́mí ẹ̀yin ẹ̀ máa bí àwa làwa mọ̀, àwa làwa mọ̀. Adúgbò lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Wọ́n wá tara.
Ee, tọ́ bàbá, ìyá bàbá náà wà lọ́kọ̀ọ̀kan nù. Ee.
Mo kí bàbá wa àgbà tí wọ́n jẹ́ àáfàá wa àgbà ní gbogbo àdàbíyà, àgbà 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 àáfàá ni wọ́n.
Afakumullah.
Nínú ilé yìí gan-an wá ní ilé bàbá wa. Inú ilé tá a wà yìí, ilé bàbá wa pọ̀ kẹ́ni Ọlọ́run apọ̀ kági.
Afakumullah.
Àfáà wa àgbà, bàbá wa right honourable, retired honourable justice Abdullahi Idris Harun, Adamallahu hayatahu Bisihhati wal amni wal afiya.
Adamallahu hayatahu. Àmín.
Bá fún Grand Kadi, Ọlọ́run bá wà pẹ̀lú yín o.
Àmín.
Ala Nabi sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Àti pẹ̀lú bàbá wa professor, Ọlọ́run bàbá, Ọlọ́run bá wà pẹ̀lú yín, Ọlọ́run fi kẹ̀kẹ́ sẹ̀mí yín.
Àmín. Àmín.
Ó kí bàbá national mission kí wọ́n máa wọlé.
Kí wọ́n máa rọra.
Ọlọ́run bá sàlékún àánú ẹ̀ fún yín.
Àmín.
Àlùbáríkà Nabi sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Àrò àmọ́ gan ló bẹ́ẹ̀. Bàbá wa Fẹ́rùmalé, chairman mission board and Islam, Ọlọ́run bá dúpẹ́ fún yín. Ẹ kú wájú.
Àti kí wọn. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run bá san yín lẹ́san rẹ̀.
Àmín.
Wọ́n wá kí Alhaji wa Abdullah Onítòlótòló.
Tòló, president wa nù.
President wa nù.
Insha Allah.
Tí gbogbo àwa yìí ń bẹ lábẹ́ rẹ̀.
Bó ti rí nu.
Tí gbogbo wa yìí ń bẹ lábẹ́ rẹ̀.
Ọlọ́run ló ṣe wọ́n bẹ́ẹ̀.
Abẹ́ rẹ̀ sì gba gbogbo wa.
Yányán.
Ee, dákò dìde kí gbogbo ayé orí ọ dìde ní.
Wọ́n ní Wọ́n ní ẹ dìde nàró.
Dákò dìde. Ẹ̀rí President.
Ẹ bá ń gbọ́dọ̀ tóbi fún wa.
Raisu Ittihad Khiriji Zumra Al-Adabiya Al-Kamaliya.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀rí Azumratul Adabiya Alumni Association ti gbogbo àgbáyé.
Yányán.
President wa nìyí. Tí wọ́n gbé tó yìí lọ́wọ́, tí bàbá pa wọ́n láṣẹ pé ẹ lọ́ọ́ ṣe tí sì ń jẹ́ ṣíṣe. Ọlọ́run sàlékún àlùbáríkà yín. Ala Nabi sallallahu alayhi wa sallam.
Sallallahu alaihi wa sallam.
Raisu Ittihadi Ad-Duwali lil Ma'ahid Al-Adabiyya.
Bẹ́ẹ̀ ni.
Alhaji wa Dr.
Kaduna.
Ibrahim Kaduna.
Allah. Kaduna.
Tí wọ́n jẹ́ president gbogbo Ittihad Ma'ahid Al-Adabiyya pátá. Ẹ ṣé, Ọlọ́run bá wa dúpẹ́ fún yín o.
Wọ́n ní kẹ́yìn náà dìde.
Ọlọ́run sallallahu alaihi wasallam. Àwọn
Ẹgbẹ́ lọ́n tóbi fún wa.
Àwọn àlùfáà wa gbà, bàbá wa Yusuf Bangboyi, àwọn ni wọ́n ń wọlé òun. Ọlọ́run bá wa dúpẹ́ fún yín.
Ọlọ́run bá dúpẹ́ fún wa.
Mo ti kí àfáà wa gbà, èyí mo kí wọn lórí ìjòkó, àmọ́ kí n tó kí wọn lórí microphone, bàbá wa Sultanul Wa'izin, bàbá wa Imam Jami Ládéwọlé.
Adamallahu hayata.
Ẹ ṣé, Ọlọ́run bá wà pẹ̀lú yín.
Àmín.
Ọlọ́run bá yín máyè náà lọ́wọ́.
Àmín.
Bákan náà yóò sì fi rí àwọn àgbàlagbà.
Àmín.
À ń lọ síbi ká gbọ́ Alukur'an tá a fi ṣí ìjòkó yìí.
Ọlọ́run já farabalẹ̀ dáadáa.
A ti fi balẹ̀.
Tọ́.
Àfáà wa Abdulaziz Sauti.
Sauti.
Àfáà Abdulaziz, a òsùn àlùbáríkà rẹ̀ ọ̀pọ̀.
Àmín.
Ọ̀yà yóò ká Alukur'an fún wa ní fara balẹ̀. Bàbá wa àgbà ló mọ́tà, mo kí yín kó àlejò bàbá national mission náà ń bẹ̀ wọ́n. Ọlọ́run bá dúpẹ́ fún yín. Anakumullah.
السلام عليكم ورحمة الله وبركاته.
Wa rahmatullahi wa barakatuh.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون، لعلهم يتفكرون. والله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم، هو الرحمن الرحيم. والله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. والله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم.
صدق الله العظيم.
Allahu akbar. Bí yẹn bá ti ń ké, bí mùmínì bá ti ń ké alukur'an níwájú àwọn alálùkur'an, ẹ sì máa rí lápá alukur'an, ẹ̀rí kálukú ṣe farabalẹ̀.
Afakumullah. Nyanya.
Kálẹ́kún ní farabalẹ̀ sí tọ́rọ́ kálukùr'an nìkan tá a gbọ́.
Allahu akbar.
Àfáà wa, àfáà wa, àfáà wa.
Àfáwa. Kódà àwọn èèyàn náwó Al-Qur'an náà.
Sultan Abdullah Apá Ọ̀kagi.
Apá Ọ̀kagi.
Wọ́n wá kálukùránì fún wa.
Bismillah.
Sultan Abdullah
Apá Ọ̀kagi.
Allahu akbar. Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀kan náà àtilé níyìn àtilé lọ́hùn-ún ọ̀kan náà ni.
السلام عليكم ورحمة الله وبركاته.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين. إنهم لهم المنصورون. وإن جندنا لهم الغالبون. وتول عنهم حتى حين. وأبصرهم فسوف يبصرون. أفبعذابنا يستعجلون. وإذا نزل بساحتهم فساء صباح المنذرين. فتول عنهم حتى حين. وأبصر فسوف يبصرون. سبحان ربك رب العزة عما يصفون. وسلام على المرسلين. والحمد لله رب العالمين. صدق الله العظيم.
Allahu akbar. Ẹ dákun, ẹ bá ń sọ Allahu akbar jama.
Allahu akbar.
Nígbà tá a fà wá fẹ́ bẹ̀rẹ̀ Kùránì lóye, mo á rò lọ́kàn mi ká n bá sì mọ̀ ní kí n ní tọ́mùtọ́mù kí n fún àfa wa.
Naam. Kóhùn rẹ̀ lè là.
Àṣé kò ní há.
Ah, la akbar.
Ah, àlùbáríkà ọ̀làjì àgbà, àṣé òun náà ní há, ó sì fi ké bẹ́ẹ̀ délẹ̀.
Ọjà gèrè níbi òun bàbá wa àdúrà gbà.
Bàbá ní Ọlọ́run ó jẹ́ àlùbáríkà rẹ̀ ọmọ pọ̀ sí i.
Àmín.
Ẹnìkan ní ká Kùránì kọ́ mọ́ lálùbáríkà.
Bẹ́ẹ̀ni.
Kọ́ máa pọ̀ sí lóko tá a máa tọrọ. Wọ́n ní kí bàbá Grand Kadi kí wọ́n máa wọlé. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ahlan wa sahlan.
Ẹ káàbọ̀ sílé yín. Bàbá wa Grand Kadi, wọ́n ní ẹ máa wọlé.
Wọ́n ní máa wọ́rọ́
Ee, tọ̀, Alájí àgbà ni wọ́n déhùn.
Bẹ́ẹ̀ni.
Alájí àgbà ni wọ́n déhùn. Grand Kadi, Alájí àgbà ni wọ́n déhùn. Alájí àgbà wọ́n déhùn. Afakumullah. Afakumullah. Afakumullah.
Ahlan wa sahlan wa marhaba.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ẹ rí i pé kámákámá náà là ń ṣe é.
Bẹ́ẹ̀ni.
Àkí bàbá Grand Kadi kí wọ́n máa wọlé. Ọlọ́run ti àlékún okun ara àtàláfíà ara fún yín.
Àmín.
Wọ́n kí ìyá wa, ìyá wa lẹ́ẹ̀ máa bẹ dáadáa.
Àmín.
Ní kankan ò ní sẹ̀mí yín, kankan ò ní sàláfíà yín o.
Àmín.
Ọlá Nabi sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi Àmín.
Àmín. Ẹ dákun, wọ́n fi tó mi létí pé àwọn kan ní àwọn kọ̀sọ́ìdì.
Tí wọ́n ké.
Àmọ́ kọ̀sọ́ìdì náà, ẹ dákun, gbogbo ẹ̀yin oníkọ̀sọ́ìdì, ẹ dákun, ẹ bá wa ṣe kéékèèké.
Ká má bàa jẹ̀bi jòkó.
Ẹ má rí pé gbogbo tá a bá lọ, àbá national mission ni wọ́n máa padà bá wa perfect àsìkò.
Naam.
Àwa fẹ́ kó họ́ tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ní lónìí.
Ọlọ́run jẹ́ orí bẹ́ẹ̀ o.
Bọ́ bá rí bẹ́ẹ̀, àfa wa Ismail Akẹ́yẹdé síbẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ni, insha Allah.
Sheikh Asfa Ismail Akẹ́yẹdé, Akẹ́yẹdé.
السلام عليكم ورحمة الله وبركاته.
قصيدة بعنوان قرن مضى ومحاسن تتجدد. قرن مضى ومحاسن تتجدد، ولنا به تاريخ خير يخلد. أكرم بقرن لا تزال عياله أعياننا وعلاهم تتزيد. زرعوا البيان فأنبتت أيديهم نبت الفصاحة والحجى يتورد. مرحى لزمرتنا الفريدة في العلا، في عيدها القرن تعز وتسعد. هي زمرة يزهو الجميع بمجدها، ولعيدها أقلام كل تسجد. هي زمرة يغشي البرية نورها، تبدو بنور ساطع يتوقد. هي كعبة كل الخيار يطوفها شرقا وغربا في العلاء تفرد. هي كعبة كل الخيار يطوفها شرقا وغربا في العلاء تفرد. قرن مضى والشكر يعلي صوته أن الكمال وربنا لمجدد. والسلام عليكم.
Allah. Ẹ Allahu akbar jama.
Allahu akbar kabira.
Ha. Àfá tú wa lára ká.
Yẹnya.
Wẹ̀yú pé ẹ̀yin ìyá wa ẹ̀ wá lásán. Àfá jẹ́ wa wípé 100 ọdún tí kìí sọ 100 ọdún lásán.
Lásán.
100 ọdún tá à ń fi ń celebrate mímọ̀. 100 ọdún tá à ń fi ń celebrate Àlájì Àgbà àtàwọn sàábé wọn. Àwọn tó ṣe wípé gbogbo ibi tó jókòó nínú ayé lọ́lọ́run fi àtàrà wọn sọ di ìmọ́lẹ̀.
100 ọdún tó nítumọ̀.
100 ọdún tá à ń ṣe, tá à ń fi rántí Azumratul Adabiyya Al-Kamaliya. 100 ọdún tí wọ́n bí Àlájì Àgbà kọ́ o.
Rárá o.
100 ọdún tí wọ́n bẹ̀rẹ̀ sẹ́lẹ̀yìn àfa àgbà.
Insha Allah.
Rahimahumullahu ta'ala.
Rahmatan wasi'a.
Afa Suleiman Ọlọ́mọdá, ẹ̀dá kan máa bọ̀ níwọ̀n bá sókí.
Sókí.
Àti àfa àwàtọ̀ hàmì yìí apá ọ̀kagi.
Tọ́.
Ẹ̀rí sókí sókí ní ọ́ náà ní ọ̀jẹ̀ ṣeun.
السلام عليكم ورحمة الله وبركاته.
Salam wa rahmatullahi. Ẹ máa bọ̀.
صرنا للوقت ألغيت المقدمة.
Ẹ máa bọ̀ wá bẹ̀.
قرن مضى، قرن مدى بالزمرة الأدبية، تعطي الرجال وتمنح الأطفال، كم زارها في الناس أكثرهم علا، لينال منها في الجمالة حالا. قوم لهم وسم بكثرة علمهم، ويقدرون من الثناء مقالا. قوم تشخص منهم خضر أبو كد شيخنا ومقدم إجلالا، قد خش من تعليمه وطن الأوى، وأنالهم في العلم ما آمالا. حاكته في ضوء الوجوه ألاهة، بل في الجراءة ضيغم إقبالا. لا يحزنن القلب يفرحه بقاء الشيخ يعلم كونه من والا. السلام عليكم ورحمة الله وبركاته.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu. Ẹ̀rí bí àfáà yìí tún gbé wa lọ. Òun jẹ́ ó yé wa wípé ilé kéwú Zumra tó produce bàbá wa mufti ẹlẹ́ẹ̀kejì.
Na'am.
Bàbá wa gómìnà Nabi.
Bẹ́ẹ̀ ni, tá wà níwájú wọn yìí.
Ní gbogbo ilẹ̀ Ọ̀wọ̀.
Ọ̀wọ̀.
Bàbá wa apá ọ̀kági mufti ẹlẹ́ẹ̀kejì tí wọ́n produce àwọn professor, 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 professor.
Allah.
Kódà bàbá náà produce grand cadis.
Ah, ah.
Káwa sọ wípé ilé kéwú náà tí ò sírọ́ tí ò síyàn jíjà ń bẹ̀. ilé kéwú náà pé 100 ọdún ń jásí pé 100 ọdún wa kìí sọ 100 ọdún lásán.
Bẹ́ẹ̀ ni, tí ò sátìmọ́. Lásán kọ́.
Ọlọ́run bá san àfáà yìí lẹ́san olóore o.
Àmín.
Àfáà wa tó hàmì yìí apá ọ̀kági dákun máa bọ̀ wá. Èyí kódà bí ò ní ju méjì náà lọ.
السلام عليكم ورحمة الله وبركاته. القصيدة.
Àmì ọ̀dáhùn sálámà bá. Salam wa rahmatullahi wa barakatuh.
وخضر أبونا عارف متفنن، بعلم غزير بل ببحر شريعة، وناشر دين الله في الأرض كافة، ولاية أندو قد هداها برشدة. ومن علمه صار الجهول بعالم، ومن بحره يروي الغليل بشربة. تضاءل في الكرماء نشر لنرجس، بإزرائه في الشكر طيب بنشرة، وقدح من الأنوار زندا صفاتهم، وتجريد سيف المدح من غمد حبسة، فيخفى لدى الأشخاص حسن لأملس، لكونهم في الناس مكنون درة. لقد جعل الرحمن واسما لذاته، فذا الوسم في خضر أبينا ببجهة. السلام عليكم ورحمة الله.
Aleykum salam wa rahmatulahi wa barakatuhu. Àfáà tún gbé wa lọ bí tí ẹ̀rí kálukú bá yọ kálámù tí ọ̀rọ̀ bàbá wa gbà mufti ẹlẹ́ẹ̀kejì tá a wá bá ń bì á sọ àní sọ tán.
Ìtumọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni túmọ̀.
Èyí tí mo rí lára àwọn bàbá wa Àlàájì àgbà tó jẹ́ tó tóbi jù ní pé bàbá ìparọ́.
Rárá, kò sínú ìròyìn wọn.
La ilaha illallah. Bàbá ìpurọ́.
Kò sínú ìròyìn wọn.
Mo bá bàbá ìpurọ́ tí mo bá fi rárá sí i pẹ̀lú ẹgbà pé bẹ́ẹ̀ ló ti rí.
Bẹ́ẹ̀ni. Ó ti rí nù à.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ ìtàn nípa àfa àgbà, èyí tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu Àlàájì àgbà tí ó bá sojú bàbá, bàbá ní bí wọ́n ti wí fún wa nu.
Na'am. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ wá ní bàbá àlùbáríkà tá a wá sóde wọn yìí, yéé, wọ́n jogún pé àìní purọ́.
Àfà Mọ́ tì mọ́ mi.
Kódà àwọn èèyàn kà kún pé bàbá wa pọ̀ kági láyà ni. Rárá, wọ́n fi jọ àfa wọn ni.
La ilaha.
Bàbá ò ní parọ́. Wọn ò ní purọ́.
Kódà bọ́ jẹ́ ẹ̀yìn ẹlẹ́yìn wọn nígbà mọ́ra.
Bẹ́ẹ̀ wọ́n jogún ká sọ time lọ́dọ̀ àfa wọn púpọ̀, ká sọ time, ká débì kan lásìkò. Ẹ̀rí wọ́n bá ń rán wa lọ wá sí, wọ́n wàá sọ fún wa pé ó fìjọba yìí wọkọ̀, ó fìjọba yìí sinmi tó bá dọ́wọ́, bọ́ bá ìjọ kẹta wá ṣe wá sí, tó bá ìjọ kejì tó bá parí wá sí kó wá sinmi, níjọ́ kẹta kó máa wá bọ̀.
Tutọ́. Alẹ́.
Wọ́n ti kà á kalẹ̀ fún yẹn
Wọ́n ti ya time table rẹ̀ kalẹ̀ nù.
Nítorí báwọn gangan ṣe ń lo ara wọn nù.
Wọ́n sì gbádùn ayé.
Wàláhì, bí wọ́n ti lò ó, bí wọ́n ti gbádùn ayé nù.
Wọ́n yáyì tí wọ́n kú ni.
Àfáà yìí, bàbá àlùbáríkà tí a jókòó níta wọn, àfáà wọn ń sọ fún wa nínú àwọn kọ̀sáìdì tó kà wípé yìí bàbá lọ́lọ́run ṣe ní gómìnà ànábì ní ìlú Ọ̀wọ̀ àti gbogbo tí ń jẹ́ Ondo State, tí wọ́n sì ń já àfáà gbà.
Insha Allah.
Débi pé ìtọ́jẹ́ tuntun tuntun nísìnyí báyìí ni pé chief imam ìlú Ọ̀wọ̀ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ papòdà, bàbá wa Aládésáwẹ̀, ọmọ akéwù bàbá pọ̀ kági ni wọ́n.
Allahu akbar kabira.
Ẹ sì sàláwà kìbá
Allahu akbar kabira.
Nasa ìsìlámì ni àdàbíyà ni kí láà purọ́ sí.
N kò sí rọ̀bì eléyìí hùn.
Nígbà tó sọ pé n tí ń jó dodo òun náà la ní lọ́dọ̀.
Insha Allah.
Àìpurọ́ náà la bá dé àyín.
Ó ti rí nu.
Ọlọ́run dákun mọ́sàbá kẹ́ bàbá wa Mufti Apá Òkàgì.
Àmín.
Bẹ́ẹ̀ bá gbàgbé, bàbá sọ nítàn fún wa pé ní 1952, ọ̀rẹ́ mi nì, ayò mi nì, ó wá bá mi kí mo dálé kéwúlẹ̀ wá ràn mí lọ́wọ́.
Na'am.
Wọn ni èmi ti wà lọ́wọ́.
1952.
Èmi ti wà lọ́wọ́.
Mo ti nílé kéwú tèmi ń bẹ̀.
Mo ti nílé kéwú tèmi ń bẹ̀. Ọlọ́mọsà kẹ́ bàbá àgbà pọ̀ kági.
Àmín.
Ẹ dákun, ẹ já lọ síbi Azumratul Adabiyya anthem.
Anthem.
Azumratul Adabiyya anthem. Afa alásàlá, afa alásàlátù.
Afa Abdulhakeem.
Afa Abdulhakeem.
Alásàlátù.
Alásàlátù.
Àwọn náà dà.
Afa Abdulhakeem.
Wọ́n ti ń bọ̀, wọ́n ti ń bọ̀.
Máa bọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́, máa bọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Kẹ má máa mí.
Máa bọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Nínú àdìsí ànábì náà ni Wọ́n ní a máa sáré wọ̀ọ̀run.
Tọ́, ọ̀dà. Ọ̀dà bẹ́ẹ̀.
Ànábì ní a máa bọ̀ rí irun pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullah. Sauti.
Manba'ul anwari.
زمرتنا زمرة الألباب قدوتنا زمرتي أنت كمال لنا وكمال الدين زمرتنا.
Manba'ul
أنوار زمرتنا زمرة الألباب قدوتنا زمرتي أنت كمال لنا وكمال الدين زمرتنا منبع الأنوار زمرة الألباب قدوتنا زمرتي أنت Kamalu lana wa kamalu dini zumratuna.
Al-adabu.
Fawqa al-ilmi.
Al-adabu.
Fawqa al-ilmi.
Al-adabu.
Fawqa al-ilmi.
Barakallahu fina jami'an.
Àmín, àmín.
Ah, alhamdulillahi rabbil alamin.
Alhamdulillahi rabbil alamin.
Ah, akí afáwa alásàlátù àti gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ sàpọ́nlé albarka tí ń bẹ lára Az-Zumratul Adabiyya Al-Kamaliyya.
Ummul Madaris.
Ummul Madaris. Ọlọ́run kó san nìkọ̀kan wa ní ẹ̀san olóore.
Àmín.
Ala sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Akí dókítà wa Dr. Ridwanullah Apáòkagi wípé ẹ kú àwọn àlejò.
Al-mudifu al-yawm.
Ọlọ́run ó ṣàlékún àánú ẹ̀ fún yín jù báyìí lọ. Àyè náà ò ní bàjẹ́ o. Ọlá àjọkùn. À ń lọ sọ́dọ̀ bàbá wa ní wàásì tòní. À ń lọ ọ̀dọ̀ bàbá wa ní wàásì tòní. Àfáà wa táwa máa sọ kí a jọ níwà àti ní ìṣesí wọn.
Tọ́. Àti
Bàbá wa olóhùn yìí tí wọ́n ṣe wàásì fún wa lónìí.
Na'am.
Nínú àwọn àgbà tí wọ́n lè pìtàn Az-Zumratul Adabiyya, òun náà ni wọ́n Òun náà ni wọ́n wà nínú àwọn tó lè pìtàn.
Ni wọ́n wà.
Bọ́fẹ́ bó ṣe pé àwa Àdàbíyà a ní nǹkan kan ẹ̀rìkì mọ̀ sọ ní ẹ̀dọ̀ bàbá wa olórí gbogbo ọmọ kí wọ́n níjẹ́ òní wípé Bàbá dọ́dọ̀ bàbá yẹn lè yóò ní bàbá bẹ́ẹ̀ yìí ń kíra wọn bàbá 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 náà ní gbogbo kálukú.
Ládàbàtà kọ́. Ẹ̀yin náà bàbá wa ní.
Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀, Ọlọ́run dákun má gbà bẹ́ẹ̀ lọ́wọ́ wa.
Àmín.
A ní fo welcome address nítorí pé kì í ṣe tí ó pọ̀ lọ títí.
Tọ́. Pẹ́.
Ẹni tí ó ṣe welcome address náà fún wa, òun náà ni àfa wa tí wọ́n bàbá wa tí wọ́n ń gbà wá ní àlejò lónìí. Síbẹ̀ náà ni lọ́dọ̀ dókítà náà ní ká máa bọ̀.
Inshallah.
Bàbá wa Dr. Ridwanullah Apaokagi.
Afakumullah.
Mudiru Mahadi Sheikh Khidru Apaokagi, mufti ẹlẹ́ẹ̀kejì li tahfiz al-Qur'an wa darasat al-islamiyya.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل وسلم وبارك على سيدنا محمد نور الدارين وروح الكونين وورث الثقلين وعلى آله وأصحابه أكا قدره ومقداره العظيم. آمين. Mo kí bàbá alájà àgbà, ọlọ́mọṣẹ́ àjárí bàbá pẹ́. Mo fi kíkí bàbá kí bàbá wa Láǹgbó Adéwọlé, ṣéèhù ṣéèhù ṣéèhù. Wallahu ya'asimuka minan nas, la takhafu darakan wala takhsha, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Mo fi bàbá wa ìmáàmù apá ọ̀kági, mo fi wọ́n kí gbogbo àwọn àyímọ̀ ládéwọlé pátápátá, ọlọ́mọṣàjárí yín pẹ́. Mo fi bàbá grand card kí gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ́ wà ń jókòó nítorí àsìkò, ọlọ́mọṣàjárí yín pẹ́. Bàbá wa tí wọ́n jẹ́ àgbà ọmọ kéwù bàbá wa apá ọ̀kági, bàbá grand card Justice Idris Harun, ọlọ́mọṣàjárí bàbá pẹ́. A ní kí wọ́n á jòkó yín àyín wọ́n ṣáà ní ilé kéwú làwọn wá náà ni. Ọlọ́run ó san yín lẹ́san rẹ̀. A fi ìyá wa àgbà tí ó jẹ́ pé látọjú bàbá wa alápọ̀nlé ní ìyá wa Màálì Mọ́tù, a fi yín kí gbogbo àwọn ìyá olóríire tí wọ́n wà ń jòkó, Ọlọ́run má ṣàjárí yín pẹ́. Èyí tí mo fẹ́ sọ yìí, mo ń rẹpírẹsẹ̀ntì àlífà ni pẹ̀lú àtìlẹ́yìn mágájì àwa tí wọ́n wà ń jòkó àtàwọn màmá mi yòókù náà. A kí yín káàbọ̀ sílé apá ọ̀kági, ilé tí ó jẹ́ pé ó wà nínú àwọn ilé alákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ rí mọ́lẹ̀ tí ó sì fọwọ́ bò. Bàbá mufti ẹlẹ́ẹ̀kejì kọ́là àkọ́kọ́ ọmọ kéwù bàbá Alájí àgbà, bàbá tó bí wọn ni wọ́n kọ́kọ́ rí mọ́lẹ̀ lára bàbá Alájí àgbà.
Ẹ gbọ́lọ́n tóbi ni. Tá bá fẹ́ ní ẹ káàbọ̀ sí àyín, ló kọ bàbá Salahuddin lákọ̀ọ́ fi kí yín, torí pé lẹ́yìn bàbá Salahuddin tí wọ́n rí mọ́lẹ̀ Aláàjì Àgbà táwọn àfáà yòókù kọ̀ náà wá ní wá tún lọ ṣe ríire. Tí ó bá jẹ́ pé ńjọ́ náà wọ́n rí mọ́lẹ̀ náà wọ́n kọ̀ ọ́, ó ṣeé ṣe kí lè yóò má jẹ́ ntọ́jẹ́ yìí. Akí bàbá wa náà Sheikh Salahuddin tí wọ́n ṣoríire lọ́dọ̀ bàbá Aláàjì Àgbà.
Rahimahumullah ta'ala. Rahimahumullah ta'ala.
Àwa kí bàbá wa mufti ẹlẹ́ẹ̀kejì tí ó kọ̀rọ̀ sí bàbá rẹ̀ lẹ́nu,
Rahimahumullah ta'ala.
tó wá ṣe ríire méjì papọ̀.
Rahimahumullah.
Ó ṣe ríire mo gbọ́rọ̀ sí bàbá mi lẹ́nu, ó tún wá ṣe ríire àáfàá tó lọ kí ó lọ́dọ̀ rẹ̀.
Rahimahumullah ta'ala.
Bóò nínú bàbá mi ò bá ṣe dùn tó lónìí, kí wọ́n wà láyé lónìí, ká máa wá ṣayẹyẹ pé Azumratul Adabiyatul Kamaliya tí bàbá mi àti bàbá bàbá mi tí wọ́n ti ṣoríire ń pé 100 ọdún. Kò sí ní tá a lè fi pàdé yín tó tó pàdé yín, torí pé a ṣoríire látara yín, àwọn ọmọ wa ṣoríire látara yín, àbí Ọlọ́run àrọ́mọdọ́mọ wa náà wọ́n tún máa ṣoríire látara yín.
Àmín.
A máa sìn yín ni o.
Àmín yẹn lẹ, àmín yẹn lẹ, àmín yẹn lẹ.
A máa sìn yín ni ìlàlẹ̀ àbádì.
Insha Allah.
A máa sinlé náà ni ìlàlẹ̀ àbádì.
Insha Allah.
Gbogbo ẹni tó bá ti lóun ò ní sinlé àfa àwọn ìlàlẹ̀ àbádì, oríire náà ò ní di àbádì.
Allah.
Kéwú yàtọ̀ síwèé o.
Allah.
Ó yàtọ̀, ó yàtọ̀. Ìmọ́lẹ̀ Ọlọ́run ní kéwú. Bí tó bá sì ti tàn sí, tó bá ti lọ mú mọ́lẹ̀ ń bẹ́, bó bá ti gbàgbé rẹ̀. Màmá mi máa kọrin kan, ó ní odò tó gbàgbé orísun ẹ̀ láyé o, dandan ni yóò gbẹ. À ní gbàgbé yín o.
Allah.
Bàbá Mágàjí ni a dúpẹ́ lọ́wọ́ yín.
Allah.
Ẹ sọ lé wa di ilé ìmọ́lẹ̀.
Alhamdulillah.
Ọlọ́run ò ní jẹ́ lé yín ó di ilé òkùnkùn.
Àmín.
A kí gbogbo ẹ̀yin tí a wá bá a dúpẹ́ oríire, oríire ò ní tán lé yín o.
Àmín.
Lókọ̀ bàbá Àlífà akọ́ kagi, akíyín, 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 wasalaamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuhu. Ẹ dákun jàmáà, omi fẹ́ jábọ́, omi fẹ́ jábọ́ ní ojú, àwọn ń try kó lọ kó máa jábọ́ sínú ọkàn.
Allah. Ọ̀rọ̀ náà panilẹ́kùn.
Nítorí pé mẹ́sẹ̀jì bàbá wa Khalifa, bàbá wa Mufti ẹlẹ́ẹ̀kejì ni wọ́n deliver yìí.
Risalatan muhathira.
Wọ́n wá ń sọ nínú mẹ́sẹ̀jì náà wípé bí bàbá máa bóò ní ọba dùn tó kó sì pé bàbá fúnra wọn ni wọ́n ń gbà wá lálejò lónìí.
Wọ́n welcome Lónìí.
Ẹ wá já sí bísímìláì mẹ́ta, kúlú wàláhù mẹ́ta.
Allah.
Fáwọn àgbàlagbà tí bàbá Mufti tara wọn jáde ní ìyá ní bàbá, àtàwọn gan fúnra wọn, àti gbogbo àwọn tó gbà mọ́lẹ̀ ń lára àwọn náà nílé àti nídàálẹ̀, Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn, bá bukúrẹ́ àlìkìyàmà wọn.
Àmín.
Ó fi dórí àwọn ẹlẹ́yà wọn tí wọ́n ti lọ, dákun bá bukúrẹ́ àlìkìyàmà gbogbo wọn.
Àmín.
Ìyá wa tí wọ́n ṣẹ́kù nínú ilé, má fi ìyá náà ráre Ọlọ́run.
Àmín.
Ìyá wa tí wọ́n ṣẹ́kù nínú ilé, àrító obú má jẹ́ ó wọlé tọ̀ wọ́n. Má jẹ́ wọn ó rùkú ọmọ rùkú ọmọ ọmọ wa bá wọn nínú ilé.
Àmín.
Alibarika nabi sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Bisimilahi mẹ́ta, kúlù wàlláhu mẹ́ta. Bisimilahi rahman rahim. Kúlù wàlláhu ahad. Allahu samad. Lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bisimilahi rahman rahim. Kúlù wàlláhu ahad. Allahu samad. Lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bisimilahi rahman rahim. Kúlù wàlláhu ahad. Allahu samad. Lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Àmín.
Àmín.
Mo fi àdúrà yòókù tì sí ọ̀dọ̀ àwọn bàbá wọn níwàásí àti bàbá National Mission nígbà tí wọ́n bá ń sọ̀rọ̀, nítorí pé bá ti ṣàdúrà fáwọn àná, ẹ̀yin òní náà tọ́ sí àdúrà tó pọ̀. Àmọ́ ajánásì ọmọ bọ̀ tó rà ń lọ́dọ̀ bàbá wa àgbà olóhùn yìí báyìí, à ń lọ sọ́dọ̀ bàbá wa àgbà àfáà wa tí wọ́n kọ́ wa, àfáà wa tí wọ́n ọjà àfáà wa kìí ṣe pá ń fi ń ṣe mùjámálà, wọ́n kọ́ wa, wọ́n kọ́ wa. Ọlọ́run mọ́sà jẹ́ kẹ́mi wọn, Ọlọ́run mọ́sà jẹ́ mi wọn ó gùn. Sódò sì pọ̀ fún bàbá, sódò pọ̀, wàláhì sódò pọ̀ lára wọn.
Bàbá olóhùn yín bá ń sọ̀rọ̀, ẹ̀rù ó sì máa bà yín. Kódà bí yẹn bá lẹ́mìí wọn ó kùn dì sí yóò pè lọ́tọ̀ ni wọ́n máa sọ̀rọ̀ bí ẹni tí ó kú lọ́la ni.
Bismillahir Rahman.
Wàláhì tí ẹ sáwádà. Nígbà tí wọ́n ṣe prógráàmù lérí rédíò ńjọ́ kan tí wọ́n wá ń sọ pé nígbà tí èdìgbà báyìí, àbọ̀ olóhùn yín àwọn ò ní sí mọ́, àwa ti lè má sí mọ́, àwọ̀ tí ẹ̀rọ àrùpá wà lè wà ń gbà náà. Ẹ rí Ọlọ́run wá pa wọ́n láti gbà náà dòní. Bàbá Ọlọ́run ní pa yín nísìn.
Àmín.
Ajá náà sì bismillah àfàkùnmọ̀lá.
تجول بلاد الله شرقا ومغربا، يمينا شمالا، اسمه غير منكر. فمن ذا الذي ترجى شجاياه كلها أجبنا كمال الدين وهو كما سمي. وهذا كمال الدين أبيض ناسخ نقي ولم يقطر على ثوبه الوسخ، تقي وقور عالم متعبد كريم عزيز مؤمن وهو صابر، كريم عزيز مؤمن وهو صابر.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
آمين.
A wà ní Ahmadu ó ti mi. Kó má dúró tì.
أنكم الله.
Àwọn ọlọ́pàá, àwọn ìjọba làwọn yẹn máa dúró lẹ́yìn wọn bí ọlọ́pàá.
حياكم الله.
Nígbà táwọn alájà àgbà ń bẹ láyé, ta ló dúró tì wọ́n lẹ́yìn?
وهذا كمال الدين أبيض ناسخ نقي ولم يقطر على ثوبه الوسخ.
Àwọn àṣà tí ò bá sí láyé àwọn alájà àgbà, ẹ dákun, ẹ má dà lẹ̀ káwọn ọmọ kí ó máa ṣe wáàsí kẹ wá fẹ́ sọ wá di nǹkan kan. Àfáà tó kọ́ wa ò sọ wọn ò pera wa ní nǹkan kan. Ọmọ tó bá sì pé rẹ̀ ní nǹkan kan nítorí ìmọ̀ tó jọmọ kí wà lájà àgbà, ọmọ àlè ni. Wọ́n á dún níwájú wa pé kò mú. Ẹ dákun, ẹ gbàgbé, ẹ gbàgbé, ẹ gbàgbé àìdíà yẹn. Kẹwàá máa yànyàn tí ẹni tí ó ṣe wá sí pé tó bá ó bá lọ́wọ́ àfa rẹ̀ bẹ́ẹ̀, níta bá bá lọ́wọ́ àfa wa, ẹ má sí. Ẹ dákun, ẹ mójútó o.
أكرمكم الله. تقي وقور.
Takiyun.
تقي وقور عالم متعبد عزيز كريم مؤمن وهو صابر، كريم عزيز مؤمن وهو صابر.
Ẹsẹ̀ ọ̀run yìí kà yìí tó jẹ́ tàwọn alájà gbà nù bíi mélòó ó lọ ti wí.
Nínú 13 sà.
تجول بلاد الله.
Ó ti èyí nǹkan ó ti o.
وهذا كمال الدين.
Èyí nǹkan èyí tó wí tèyí tó wí.
تقي وقور.
Ṣe sùúrù bá. Takiyun, olùpáyọ̀ Ọlọ́run làwọn alájà gbà.
تقي.
Takiyun, ó tó kí wọ́n fi ròyìn yàn.
الله أكبر.
Wá jẹ́ wàkúrú.
وقور.
Tẹ̀ ní rámì mo jẹ́ báyìí ní sọ̀rọ̀ àti nírìn.
عالم.
Ní àti ní wọ ẹ̀wù. Ẹ̀wù òsínú ẹ̀wù gàrú pé àfáà yìí máa ń ṣe gàrú lónìí, a kò sí mẹ́.
الله أكبر.
Wàkúrò.
عالم متعبد.
Tí èèyàn fi ṣe wá tí èèyàn fi ṣe fáàrí bẹ́ẹ̀ nìkan bá ní láyé lónìí ní ọmọ kéwú, yóò mọ̀ sí gírímọ́ntà ìyá yìí.
La ilaha illallah.
Ọlọ́run ó sì là má lẹ̀ ní tọ́lọ́run fáwọn alájí àgbà tí wọ́n sì kàṣà.
Pamọ́.
Wàkúrún.
Wakúrò alimun muta'abbidun.
Ẹni tá rẹ̀ balẹ̀ ní tẹ́lẹ̀ rí hàràhàrà lára rẹ̀ ní sọ̀rọ̀ ní hùwà.
Iyyakum Allah.
Alimun muta'abbidun. Ẹni tó nímọ̀ ni tí ó sì fi hàn pò nímọ̀. Kọ́dà muta'abbidun ábìdí ni tí ò fi hàn pé àwa tá à ń rí sánmà. Wọn bá àwọn rí sánmà rí. Wọn ò sì sọ pé èmi màláìkì Jìbìrìlù làjọ ń sọ̀rọ̀.
La ilaha illallah.
Wọn ò sì máa rìn lọ́wọ́ máa rìn hàràhàrà.
Allahu akbar.
Wọn ò sì máa wò kí wọ́n máa wò pé àwa pẹ̀lú sáàtì là ń sọ̀rọ̀ lọ́wọ́.
Ojújojú lọ.
Ojoojúmọ́ ẹnu sì jẹ́ ní lọ.
Ọlọ́run jẹ́ á rí yín pẹ́.
Ẹni bá rí àmì àhàlákà rẹ̀.
Bẹ́ẹ̀ ni yóò parẹ́ ni.
Kò sí gbogbo gbogbo àyè Ọlọ́run fi sáwọn alájì.
Alimun muta'abbidun karimun azizun mu'minun wa huwa sabirun.
Karimun afáwa àgbà tí ò nírú tí ó sì lẹ́gbẹ́.
La ilaha illallah.
Kò nírú kò sì lẹ́gbẹ́ ní gbogbo nǹkan. Alimun muta'abbidun.
Alimun muta'abbidun.
Alimun olóye ni. Àyèpọ̀ ní mímọ̀ ni onímọ̀ bò.
Allah.
Olóye ni òye pọ̀.
La ilaha illallah.
Muta'abbidun olùjẹ́sìn ni.
Allah.
Ńláfà wa gbogbo àwọn ọmọ kéwu wa bẹ́ẹ̀ ni wọ́n sì wà ní wọ́n jogún.
Allahu akbar.
Àfà wa tá a jòkó níta wọn lónìí. Èmi pẹ̀lú aláàjì wa ọlọ́lá wa Haru.
Adama Allahu hayatahu.
Tá a bá mímí bá gbọ́ lé ní Ìkàrẹ́ ọwọ́ sí ní Mailọ́ọ̀dúwà. A wà máa kéwú lọ́dọ̀ àfà wa ní ọdún náà wà máa wá kéwú rẹ̀ lọ́dọ̀ wọn. Báyìí ti há fún wọn tó báyìí há fún àfà wa kó gagi tó wọ́n sì appreciate pé ẹ̀yin ò tún kéwú sí i. Wọ́n sì gbà wá láyè wọ́n kọ́ wa ń kéwú. Olùsí ọmọ kéwú kì í mọ nǹkan kan kò lè déwájú àfa rẹ̀ gba nǹkan kéwú mọ́.
Allahu akbar.
Ó bá déwájú wá déta yóò sọ àfẹ́ ẹ̀ẹ́dẹ́gbẹ́ rẹ̀. Àṣírí háranháran.
Alimun muta'abbidun karimun azizun mu'minun wa huwa sabirun.
Gbogbo gbogbo ọmọ yòówù tó ọmọ àwọn tí a kọ́ ní dàdí àti fáànà wí jẹ́ bá ń bẹ láyé àwọn làáfà rẹ̀.
La ilaha
Bọ́ọ̀ bá sì respect wọ̀ ní lálùbáríkà.
Allahu akbar.
Gbogbo PhD yòówù tó bá gbà àfáà rẹ̀ bí yòówù tó bá wà ó gba sàtí kò gba sàtí sọ sáfẹnubalẹ̀ wájú ẹ̀ rí.
Àwọn
Tó bá pọ̀ bá wọn bọ́ bá lọ pọ́n wa lé ń pọ́n lé tó wá ordinary certificate PhD àbí whatever àti MA àbí whatever ń tọ́ ṣe tó fún ní ọwọ́ rẹ̀ ọ̀ní lálùbáríkà.
La ilaha illallah.
Ìsọpọ́lọ́hún ò ní jí ó lálùbáríkà o.
Kò tí dè pé. Kò tí dè pé. Alimun muta'abbidun karimun azizun mu'minun wa huwa sabirun. Karimun azizun mu'minun wa huwa sabirun.
Gbogbo ẹni yòówù tó bá kéwú tó ṣe pé kéwú ló ké tí ń fi ń jẹun tó gba sàtífíkẹ́ẹ̀tì iye sàtífíkẹ́ẹ̀tì yòówù tó bá gbà ilé yìí tó bá kọjá ń bẹ̀ ọ̀rọ̀ ń ò kéwú ní àyín ò sí ń bẹ̀ àní wọ́n sọ kéwú di gàrú.
La ilaha illallah.
Àwọn tí wọ́n sọ kéwú di gàrú.
زرعت نباتا قرب صد بنيته مليح بماء الحي يروي الحدائق.
Àfáà àgbà lónìí.
زرعت نباتا.
Tí ò sírú ẹ̀, àìrírú ẹ̀ láyé lónìí. Ẹni wá sì ní ẹ má dáhùn irú rí ń bẹ ọ̀ ní ríbi rẹ̀ láyé.
زرعت.
Kẹsẹ̀ pépè o, ẹlòmíì ló pépè nìyẹn, reporting nínú ẹ̀.
زرعت نباتا قرب صد مليته مليح بماء الحي يروي الحدائق.
Àwọn dáàmù tálájà àgbàgbẹ́ sẹ́gbẹ̀ẹ́ ilé wọn, àwọn aládùúgbò lónìí. Àwọn náà ti wá ní dáàmù oríṣiríṣi tí àwọn náà ti tí wọ́n ti gbẹ́.
بماء الحي.
Tó pé omi tí ń bẹ ń bẹ, omi ìyè ni.
يروي الحدائق مليء بماء الحي يروي الحدائق.
Àfáà wa nígbà tí wọ́n ń bẹ láyé, ẹni bá dé ọ̀wọ̀ yóò wọ́n pé mòjísọ Ọlọ́run ni. Tí a bá wà lọ́wọ́ yóò mọ̀ pé mòjísọ Ọlọ́run ni.
أتى وبقاع الأرض شرقا ومغربا مصاب بداء الجال لولاه ما شفي.
Àwọn onífàárí kan tá a ṣe lónìí, wọ́n ti julẹ̀ fún wa, wọ́n ti rolẹ̀ fún wa, wọ́n sì ti gbá, ó ti mọ́. Àfáà wa ti gbá, ó ti mọ́. Gbogbo ẹni máa ń ṣe léjeléjò ni pé mo ní BA, mo ní MA, mo ní PhD, mo ní professor. Ah, lẹ́wọ̀n a máa ṣe fáàrí ọmọ àwọn yìí ọ̀ní fún ẹ pé àwọn tí a jẹ́ àdáńtà dàní ọ̀ní fún ẹ ní ọwọ́ ní ìmọ̀ òní lálùbáríkà ìpọ́lọ̀hùn ní jí ó lálùbáríkà o.
فقدناك جسما في الحياة حقيقة وفقدك خسر ظاهرا في الخلائق وفقدك خسر ظاهرا في الخلائق.
Èèyàn gbọ́dọ̀ fojú rẹ̀ na àfáà wa ní àyìn, àfáà wa ní àyìn, gómìnà nábì nígbà tí Western Region ń bẹ lódìdí, wọ́n màláka gbogbo ohun tí jẹ́ Western Region, wọ́n màlákẹ̀ tó lè pé kò sílé kéwù kan àfi wọn tí wọn.
لقد فاز عبد، لقد فاز عبد.
Tí ìwí yìí sì ṣèjà o, àfáà tiẹ̀ náà ròyìn ẹ̀ bẹ́ẹ̀, má bù mí o.
مات في طلب العلا حبيب الإله ذو الهجا والفطانة حبيب الإله ذو الهجا والفطانة.
Ilé yìí Ọlọ́run nífa lọlẹ̀ láíláí.
آمين.
Àwọn ni wọ́n fi hàn ayé yìí pé ilé yìí ni wọ́n fi hàn ayé pé tí wọn ò lẹ́nìkejì. Ń bá wí, mo máa tí ń wí. Kéèyàn ó kéwú kó tún fìwé kùn láyé tí wọn ò lẹ́nìkejì. Ẹni wá sì lẹ́nìkejì wa ní inú kó gbé wá sí ìta, kó wá kọ lẹ́tà tó wá pé a fẹ́ ṣe wá sí ìyanu kan o, ká wá gbọ́, kó fẹ́ fi lu eléyìí ní pọ́npọ́ pé irọ́ ló pa, kó fẹ́ fi wí bẹ́ẹ̀, kó bá dáa púpọ̀. Àwọn yìí gbogbo akéwú lónìí tó wá wu everybody nílẹ̀ káàárọ̀ òjíire, àwọn àwa ìlú tí wọ́n sọ kéwú di gàrú ni.
فوالله لا أنسى أقوك خدرنا.
Kò sọ́mọ àdàbíyà tó gbọ́dọ̀ gbà bí alájà kò kàgbé.
فوالله لا أنسى.
Àwọn ni wọ́n jáde tí wọ́n wá fi iyì àtògo àti góòdì àti fàdákà àti gbogbo ohun tí bá jẹ́ ní tó jólówó bíye láyé tí wọ́n fi hàn ayé pé ń bẹ lára alájà àgbà.
فوالله لا أنسى أقوك خدرنا كثير الفنون نجل الصلاح المكامل، كثير الفنون نجل الصلاح المكامل.
Ìdàgbà tí Aláàjì wa Apá Òkàgì, èmi ò ní lágbára kí n pè wọ́n ní ó kọ wọn ní fẹ́rẹ́ bá wọn, àmọ́ Aláàjì wa Apá Òkàgì, ìdàgbàsókè tí wọ́n mú bá Arabic àti Islamic study, àwọn làkọ́kọ́ ẹni tó mú ọ̀làjú bá ẹ̀kọ́ méjèèjì yìí ní Western Region gbà náà. A máa fún olùkọ́ ní owó oṣù tí ń kọ́ Arabic àti Islamic study, ìyẹnjú Apá Òkàgì ní àtọ̀lájú rẹ̀ ni. Man qala la fahuwa humar.
فوالله لا أنسى أقوى قد خدرنا كثير الفنون نجل الصلاح المكامل.
Ọ̀tọ̀ ní kákẹ́ ọ̀rọ̀ pé Aláàjì wa Khidir Salahudeen, àwọn kéwú, ìmọ̀ ni wọ́n, kò sí irú wọn. Ẹnìkan sọ yìí ní àhín, ẹnìkan sọ bí ní àhín, ọba lẹ́nìkan kéwú jàlá ajáwó kagi bọ̀ tí wí náà ni. Ẹnìkan báyà jí, ẹnìkan jiyàn eléyìí ni pé òpùrọ́ ni ọ́, bẹ́ẹ̀ náà ló wí. Àmọ́ tó bá di pé ta ló kọ́làjú bá Arabic and Islamic study ní gbogbo West nígbà náà, tí èyí ṣe Northern Region, tó bẹ̀rẹ̀ láti Ìlọrin lọ, ẹni ó lọ kọ́làjú bá kéwú kẹ́ tó ti Aláàjì Apá Òkàgì sí ẹ̀yìn, tẹ́ ẹ̀ bá tì wọ́n síwájú, kò sẹ́ni náà, kò sẹ́ni náà.
فوالله لا أنسى أقوى قد خدرنا.
Ẹlòmíì yóò sọ̀rọ̀ gbọ́ bá àwọn yóò sọ̀rọ̀ gbọ́, yóò sọ pé Aláàjì olóhùn ní kò sẹ́ni onímọ̀ tálájì àwọ̀ ọ̀rọ̀ mọ̀láwì ni. Àní ká fi mọ̀, ká fi ṣe dáadáa, ká sọ̀ mọ́ Lárúbáwá àti èdè ẹ̀sìn Ìsìlámù, ká sọ ọ́ dàlàjú, ká sọ ọ́ di kókó kan gbòógì Nàìjíríà tó ṣe pé ni ó bá tó bá kọ́ yálà Islamic study lọ́kọ́ lọ gboyè lórí ẹ̀, yálà Arabic ni, ẹni ó ká pé ẹ̀ máa wò ń wò ó, Ọlọ́run bọ́lá kọ́ ló ń ṣe Ọlọ́run ẹni ẹni wọ́n kálẹ̀ kọ́dà ẹni ó bá ṣe Arabic lónìí àbí Islamic ló ṣe tí ń ṣe ráǹfààní bẹ́ẹ̀, tó bá sọ̀rọ̀ àwọn eléyìí láàdáa, Ọlọ́run ó bínú sí i.
Ọlọ́run bá nẹ́gì lágbàá
Sọ pé Ọlọ́run bá a bínú sí i.
Ó dàdúrà nìyẹn, mọ́mí ṣe ọ́.
Èyí tí ń wí nísìn, reporting ni.
فوالله لا أنسى أقوى قد خدرنا كثير الفنون نجل الصلاح المكامل.
Alájà bọ́ gági bó ní bá máa wí, ǹjẹ́ òun mi ò máa ké okò máa lé kókó ńgbà tí ń pè yàn bá.
كثير الفنون نجل الصلاح المكامل، كثير الفنون نجل الصلاح المكامل.
Ó lè. Ẹni ó sọ ẹ̀sìn Islamic study àti lugha Arabiya tó sọ di gàrú ní Western Region, Apá Òkàgì ni. Tí wọ́n á fix salary tí wọ́n máa fún àwọn olùkọ́ Arabic àti Islamic study, àwọn Apá Òkàgì ni. Àní wọ́n jí ó di góòlù, fàdákà, iyùn níbi tá à ń pè ní Western Region. Eléyìí lìkóòlì yìí tààlà, àwọn ọmọ gbọ́rọ̀ bá dáyàn lójú wa ní lìkóòlì yìí tààlà. Ẹni tí ó sọ pé tí ń wí irọ́ ni, yóò ṣàlàyé tẹnu ẹ̀, bó ni ìyàwó ló tọ́ sí ẹ̀kọ́, ta ló sì kọ́. Bó bá wá rí bẹ́ẹ̀, kò sẹ́ni ó lè ròyìn àáfàá wa bí ìbá sàwọn ọmọ kéwù rẹ̀.
ولكن بكت قبلي فهيج للبكاء بكاء فقلت الفضل للمتقدم.
Ẹ mọ òye tí wọ́n fún wa ní Ọ̀wọ̀ ni oyè ń ga jù gómìnà nábì.
La ilaha illallah.
Gómìnà nábì.
Sallallahu alayhi.
Bóyá wọ́n rò ó rò ó rò ó pé kí ni a wá fún yàn lóye tí ó tó ẹ̀yìn tí wọ́n ṣe fún Islam àti kéwú. Wọ́n wá tí ń tọ́pọ̀ ọlọ́pàdé pẹ̀lú ẹ̀ ní gómìnà nábì.
La ilaha illallah.
Gómìnà nábì náà sì ni grand card yìí. Ọmọ kéwú wọn ń tòtò ní kì í ṣe pé mo kàn kọjá ní ó ti o.
La ilaha illallah.
Ọmọ kéwú kùrú ni.
La ilaha illallah.
Ẹ tún fi kùrú sí.
ولكن بكت قبلي فهيج للبكاء بكاء فقلت الفضل للمتقدم.
Ìtí wá ń wí yìí o, lìkọ́lì tààlà ní kì í ṣe wá rùwíyà. Gbogbo tí ń sọ ń pa wọn yìí, lìkọ́lì tààlà ní nípa wọn, kì í ṣe wá rùwíyà. Wá rùwíyà lè dín, ó sì lè lé. Àmọ́ lìkọ́lì tààlà kò sẹ́dín àti èlé ń bẹ̀.
Allah.
N tí ń sọ fún àǹpa alájà Gbági, ẹni tí ó fọ́ọ̀tì mi pé ọmọ tó ń sọ yóò là mí lójú. Ọpọlọ rẹ̀ ó sì tiẹ̀ dàrú. Kì í ṣe pé Ọlọ́run ó de ọpọlọ rẹ̀ rú o.
Àbúná
Torí pé àfáà wa ni wọ́n tí wọ́n gbà mí sílé kéwú ní Ìkàrẹ́ Àkókó. Àfáà tó létò ni wọ́n fi ń jẹ́ àfándì. Àfọwọ́kagi àfándì. Ètò pọ̀. Nígbà táwọn fi ń ṣiṣẹ́ lábẹ́ wọn tí mo wà ń Kàrẹ́, sálárì tá Ọlọ́run ní dalẹ̀ irú. Àwa tá à ń ṣiṣẹ́ ní abẹ́ wọn, jàmúyà ni wọ́n gbà wá sọ́dọ̀ wọn. Wọ́n ti wá ṣètò lọ́dọọdún kó ṣe pé tí wọ́n bá pa owó kan, tí wọ́n bá pa owó jàmá yọ, tí wọ́n bá pa, wọ́n ti wá sírò èèlò ló afọ́dún kan. Wọ́n wà àfọ̀kájú, wọ́n wá gbà ọ̀dọ̀ wọn láti wá máa lọ gba owó oṣù tí òfin ní jẹ́ pé ààrẹ owó oṣù gbà. Ètò pọ̀, ètò pọ̀, ọ̀jọ̀gbọ́n pọ̀, erí pípé pọ̀. Ọmọ àwọn kan ò lè gọ̀ láyé torí wọn ò bí, kò sọ́dẹ̀ nínú làákàyè wọn, kò sọ́dẹ̀, kò sọ́dẹ̀. Jíjẹ náà ń bu àyà. Bó bá wá rí bẹ́ẹ̀, ọjọ́ olùtìlẹ̀ òtílẹ̀ ń sú yìí. National mission ní tí yẹn sì fẹ́ wí ó pọ̀. Torí tí n bá ní máa sọ̀rọ̀ lọ, a ní wọ́n ṣe tí mo fi lọ Cairo níbi sọ́ǹgbọ́.
Wọ́n ní bàbá mufti ẹlẹ́ẹ̀kejì, àwọn ni wọ́n ṣe.
Àwọn ni ní tí mo fi láwọn ni abẹ́ wọn là ń ti ń ṣiṣẹ́. Wọ́n wá wà nínú àwọn pánẹ́ẹ̀lì tí ó select àwọn èèyàn tí ó mú èèyàn.
Allahu akbar.
Wọ́n wá fi ẹni tó wà lábẹ́ wọn lẹ̀ kí wọ́n lọ mú ẹlòmíì.
Nígbà tẹ kájú ẹ̀.
Mo kájú ẹ̀ ni.
Ẹ kájú ẹ̀ ni.
ويا ربي فارحم خضرنا وكمالنا وأدخلهما فردوس دار سعادتي.
Ilé akó kájú ò ní wálẹ̀ láéláé.
يا ربي فارحم.
Bẹ́ẹ̀ yẹn bá bínú ilé akó kagi tó ti bẹ́ẹ̀ náà ṣàdúrà fún wọn ni. Má ṣe pélé wọn o. Má ṣe pélé wọn o. Bọ́ bá ṣe pélé wọn, àwa kan bẹ tá a máa fara gbẹ ìpín sọnù.
Tó bá padà sórí ẹ̀.
Tí wọ́n ti kọ́ńkéwú tá a ti dodi odi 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 Kìí so di etí èsà di tífa.
Táwọn ògbọ́n tó ń sọ.
Ẹ tá a ti mo di yín wọn ká. Grand card ní àjọgbọ́wọ̀ ni táǹjọ́ ń ṣe mọ̀álìmù ń bẹ̀ ńgbà náà. Ah, la ilaha illallah. Bígbà kí wọ́n tún máa bẹ láyé dìsìn náà ni. Kúrò aláwọ̀ mẹ́ta mẹ́ta fún wọn.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Ẹni ọba kéwú tí ò bá létò, bàbá rẹ̀ ló bí máa ètò tó kìí sí kéwú. Ó kéwú kò wá létò, àbí máa lé wọn ni. Tí a bá kéwú, àkéwú fọ́ ma yóò fọ́, yóò sọ déyàn. Ẹni bá kéwú tẹ̀lé tí ń ṣe hànàhànà, ẹ̀jẹ̀ bàbá rẹ̀ ni. Ẹni ẹ bá rí tó kéwú tí ò lójútì, ẹ̀jẹ̀ bàbá rẹ̀ ni. Gbogbo ń tẹ́ ẹ bá rí lára ẹni tí ò kéwú tí ò bá mọ̀ mu, kìí ṣe mọ̀, bàbá rẹ̀ ni àti ìyá rẹ̀.
ولما فرع طاب إلا بأصله ولم أرى فرع العلم إلا تأدبا.
Afáwọn apò kági wọn lè bímọ ọ̀dẹ̀ láíláí. Torí Ọlọ́run èé ṣe kìí ṣàdánwò fún yẹn. Èèyàn ni ó fọwọ́ fa àdánwò. Kọ́lọ̀ wọn tó agbẹ́ngbọ̀n fọwọ́ fa àwọn mú fún ọ. Wọ́n fi ìyàwó ṣe sàárà fún ọ. Ẹ mọ̀ wá ara yín. Ọ sì gbà á.
Again.
Ń gbọ́ wá yẹ wá bímọ ọ̀dẹ̀.
Again.
Ọmọ òsàjọ kan nù yín.
Ha. ولم أرى فرع العلم إلا تأدبا ولم أرى فرع العلم إلا تأدبا.
Nítorí náà èyí tẹ̀ ń bẹ láyé lónìí tí wọ́n náà sí mi ni. Bọ́ ọ bá fẹ́ fẹ́yàwó, ìwọ ni ọwọ́ ìyàwó rẹ tó fẹ́ o, má gbà sàárà o.
Sọ́n gbọ́ bá yẹn o, ó lè yíwọ́.
Ó bá ṣe pé dídìrín ni wọ́n fi ṣe sàárà fún ọ, ọbì dídìrín.
Òkè.
Èyí kò ládùúgbò àpọ̀lọ́run ṣàánú mi ń bẹ̀. Tí wọ́n ti fi dìdìrín fún ọ náà,
ọbì dídìrín.
Bọ́ọ̀ bí ọmọ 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 rẹ ó bí.
Yóò bá di dídìrín.
Bọ́ọ̀ bá bí ọmọ ọmọ rẹ ó bí.
Dídìrín dìran bọ̀nù. ولم أرى فرع العلم إلا تأدبا ولم أرى فرع العلم إلا تأدبا.
Ẹ lè rí dídìrín ọmọ ilé apò kagini ẹ̀.
Ẹ̀hẹ́n.
Ẹ lè rí, ẹ sì ní rí. Ẹ lè rí,
ẹ sì ní rí.
Ntí ò ní jẹ́ kẹ́ ẹ rí, wọ́n ti mọ bó ni bàbá wọn ṣe ṣẹ̀ṣà ìyàwó tí wọ́n fẹ́. Ọmọ ó sì tẹ̀lé ṣe sí bàbá rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bọ́mọ bá ti tẹ̀lé ṣe sí bàbá rẹ̀, ọmọ ò ní ṣìnà láíláí. Subhana rabbika rabbil izzati.
La ilaha illa.
Allahu akbar.
Ẹ dákun gbogbo àwọn ọmọ kéwú pẹ̀lú wọn, ẹ dákun gbogbo ibi tó bá wà bá ń sọ pé afakumullah.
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 Adúpẹ́.
Adúpẹ́.
Agbádùn bàbá wa àgbà, bàbá wa Dr. Abdulhamid Olóhùn Oyin.
Adamallahu hayata.
Àfáà wa àgbà. Ohun tó jẹ́ kí ìjókòó yìí ó nítumọ̀ sí gbogbo àwa ọmọ Zumra àti gbogbo àdàbíyà pátá ó ní wípé wíwá tá a wáyé tá a wáyìí, àwa kan ń bẹ tó ṣe pé ó níwọ̀n bá a ti mọ àwọn bàbá bàbá wọ̀nyí mọ́ Àwa ní bùkátà sẹ́yìn tọ́lọ́run lẹ́ ṣẹ́kù fún wa láti tún máa fà àwọn bàbá bàbá wọ̀nyí yé wa.
Naam. lápapọ̀, tẹ́lẹ̀. Ju bó ti wà tẹ́lẹ̀ lọ.
Nítorí pọ́lọ́run ṣoore fún àwọn Àlájì àgbà débi pé ẹ̀mí wọn gùn, ẹ̀mí àwọn ọmọ bíbí wọn gùn, ẹ̀yìn ọmọ kéwú gùn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ará àwọn tí wọ́n ti lọ, àti wọ́n arẹ́yìn tẹ́ ṣẹ́kù tẹ́ máa sọ fún wa nípa àwọn tó ti lọ.
Insha Allah.
Bàbá wa olóhùn yín.
Adamallahu hayata.
Ẹ̀yin lẹ́ bá a sọ lónìí, a fi yín lé Ọlọ́run lọ́wọ́.
Àlékún okun ara, àlékún àlàáfíà lọ́mọ́sàbà jogún ẹ̀ fún yín.
Àmín.
Ọlọ́run dákun, gbogbo ń tẹ́ rí lálùbáríkà lára bàbá, ó tàn lára yín, ó tún dára ntẹ́yìn náà bí yóò máa lọ bẹ́ẹ̀ lára tiyín náà ni.
Àmín.
Kò ní parẹ́ láéláéláé.
Àmín.
Alibarika nabi Muhammad sallallahu alayhi wa sallam. Níyẹ wa lè ìlà fi fún bàbá wa gbọ́ olóhùn yìí.
Bismillahir Rahmanir Rahim. Li ilafi Quraishin ilafihim rihlata ash-shita'i was-sayf. فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Àmín.
Àmín.
Gẹ́gẹ́ bí chairman Central Working Committee, bàbá wa àgbà Professor Masud Mahmood Jimba, wọ́n ti ní àsọ́ọ́lẹ̀ pẹ̀lú President Ittihad wípé ẹ ṣètò kí gbogbo ń tà ń bá ń gbọ́ láwọn àyè kọ̀ọ̀kan kó máa lákọọ́lẹ̀. Ẹ̀mí mi sì balẹ̀ pé èyí tá a tún gbọ́ ní ìlú ní náà ó tún ní àkọọ́lẹ̀. Ní ìdarí sọ́dọ̀, ẹ jẹ́ kí bàbá wa àgbà, former Grand Kadi, àwọn àfáà wa àgbà tó sì pé níjọ́ òní tá a ṣe flag off níwájú Àlàájì àgbà, àwọn ni wọ́n kọ́kọ́ ṣẹ̀ wá lọ́wọ́ pẹ̀lú ₦1 million. Ẹ sọ Allahu Akbar.
Allahu Akbar.
Wọ́n èso olówó fa, wọ́n tún wá ń sọ ńjọ́ náà pé tọ̀ rìtáyárì ni Làwọn o, ẹ dákun, ẹ bá wọn gbà á bẹ́ẹ̀.
lèmi o.
Á gba 1 million bẹ́ẹ̀. Kì í wá sí pé towó ní ńlọ̀dọ̀ wọn fún, ńlọ̀dọ̀ wọn fún yìí pé ilé wọn la wá.
All right.
Ilé wọn náà la òun náà la wá.
Ẹ jẹ́ n gbé máìkì fún wọn.
Towó kọ́ tí ìpele wọn la wá ni.
Ọ̀dà.
Àfàkùn.
Ọ̀dà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. Mo kí ìjókòó yìí pẹ̀lú ìtẹríba tó kù. Ibi tá a bá ti bá olóyè bàbá ọba lórí
Sheikh.
Lẹ́ẹ̀kan sí.
Sheikh.
Lẹ́ẹ̀kan sí.
Sheikh. Wallahu ya'simuka minan nas. Torí àsìkò ni.
Mo kí àwọn tí Ọlọ́run fi ṣe, wọ́n fi wá ṣe sábàbí oríire látọ̀dọ̀ wọn, àwọn ẹ̀jẹ̀ àwọn alájà àgbà tí wọ́n wà ń jókòó, the Honourable Grand Kadi. Mo wá kí gbogbo ẹ̀yin jàmáà tẹ wà ń bí dáadáa ṣàmú wá kí ilé tí mo wà yìí, ilé tí mo wà pẹ̀lú àfáà mi tí wọ́n ń sọ̀rọ̀ wọn látẹ̀ẹ̀kan. Ó mú mi rántí ẹnìkan tó ṣe pé ó sọ wípé tajazafna tajazafna atrafal ahadisi baynana hatta naka'na fu'adan kana qidman mujarraha. Nígbà tí àfáà wa olówó yín sọ̀rọ̀ àfáà mi, ara mi ń bù mara níbi tí mo jókòó, nítorí pé kò sáàsì sọ ń bẹ̀. Wọ́n máa ń sọ wípé tẹ́rì bá ti tẹ́rì bá fan, ọmọ erin yìí fan. Àmọ́ mo gbọ́ lẹ́dọ̀ ọ̀jọ̀gbọ́n tí gbogbo ayé gbà pé ọ̀jọ̀gbọ́n ni mo kéwú náà lẹ́dọ̀ bàbá ọba lọ́rí. Ẹ̀sùn ṣe ṣéwù lẹ́ẹ̀kan sí.
Sheikh.
Ṣe é rí pé àfàgbà fan, àwọn ọmọ rẹ̀ tún fan báyìí? Iná ni tí à ń gbọ́ bí látẹ̀kọ́. Gbogbo ohun tí wọ́n sọ pé àwọn bàbá jẹ́ lọ́wọ́ yẹn, wọ́n jẹ́ kárí Nàìjíríà ni lọ́wọ́ lẹ́nìí. Gbogbo àwọn àyímà àfàtẹ̀sírì ní báyìí báyìí ní àdàbíyà ni, lákùrẹ́ ni, lóńdó ni, fáwọ́fìdé Ìbàdàn, fáwọ́fìdé Ìjẹ̀bú Òde, kò sáyè ní àbámáka wọn. Tabatu wa lọ sí àwòṣì, fáwọ́fìdé Port Harcourt, sẹ̀mẹ́pẹ́ àfàwọn amúṣẹ̀mí ló kọ́ lọ́wọ́ bá wa kẹ́ wọn, àwọn ni ó fi lọ abá. Wakadizara zakiri zakiruhu fil biladi famalahum bí ìkìfà shamsin dọ̀wọ́ha mutakamilu. Is an accomplished son. Brightness tó pé ni wọ́n sì ṣe wàhálà, wọ́n mì wọ́n, wọ́n ò mì, wọ́n ò sì dá kan mí pẹ̀lú Ọlọ́run. Gbogbo àwa tá a kéwú lẹ́dọ̀ wọn, aṣoríire púpọ̀, aṣoríire púpọ̀. Tá a bá rí ká máa ka àwọn professor professor, wọ́n ti pọ̀ rẹ́kẹtẹ, kó dẹ̀ mi yìí kéré nu wọn.
Àmọ́ kíní kan la rí lára àwọn àfa wa, bí mo ṣe sọ yẹn, tí nǹkan bá le, tó bá le, tó bá le, Quran ni àti salatu nariya, kò síbi kan náà ṣe le tó, yóò sì dẹ̀. Gómìnà anabi tí wọ́n ń pa àwọn aláàjì yẹn, kì í ṣe pé wọ́n ṣàdédé pé wọ́n ń gómìnà anabi o. Gómìnà anabi ni wọ́n lóòótọ́, because àwọn èèyàn ń wò. Níjọ́ kan, àwọn èèyàn ń kọ nǹkan nípa àwọn aláàjì, wọ́n ń kọ nǹkan nípa ilékéwu wa. Mo wá kí wọn, wọ́n ní, "Idris, ṣé o ti kọ́ tiẹ̀?" Mo ní, mo wá rẹ́rìn, mo ní mi ti kọ́. Wọ́n ní, "O competent ni, tó bá competent, ó ti kọ́." Mo ṣe kú òǹbí, mo lọ tilẹ̀kùn mọ́rí ni. Mo wá sọ ìbára kan, mo ní wọ́n máa ń sọ pé igi kan kò lè dá igbó ṣe, àmọ́ àwọn aláàjì wọ́n wọ ọ̀wọ̀ gẹ́gẹ́ bí ẹnìkan, wọ́n sì dágbó ṣe. Yes, wọ́n dágbó ṣe tó yẹ pé àwọn èèyàn wá ń wò wọ́n lókè lókè. Tí gbogbo tọ́lọ́wọ́ bá jókòó, tí gbogbo ayé bá jókòó, lárúbáwá ni ó máa sọ. Karama náà wá ń bẹ títí dìsín tí wọ́n gbà lẹ́nu àwọn àfa àgbà, àwọn àfa wa. Èmi tẹ́mi dúró yìí, mo ṣoríire púpọ̀ lọ́dọ̀ wọn, yìí sì gbọ́dọ̀ fipamọ́.
Àsìkò ní.
Ṣe rí, ọ̀dọ̀ wọn ni mò ń gbé. Mo lọ ibi kérésìmesì, àyíṣó kérésìmesì pẹ̀lú àwọn ará àdúgbò tèmi, ò máa pé rìpọ́ọ̀tì mi ti dẹ́rẹ́ àwọn aláàjì. Wọ́n ní ọmọ abojú palipali yẹn, ẹ mú wá síbí. Wọ́n bá gbá mi kò lè rí wọn pé òun kọ́ ni wọ́n wá kiri lánàá. Ó yá, ẹ lọ kó, ẹ lọ gbà kó tirẹ̀ wá, ẹ lọ kó ẹrù ẹ wá. Mo ṣe dẹ́rẹ́ àwọn aláàjì. Ibẹ̀ náà mo gbà lọ sí Libya. Mo ti wá fo títì báyìí, mo fẹ́ máa lọ, mo ti dójú títì báyìí, àwọn aláàjì jókòó. Àìjókòó mi ń bí yìí lẹ́ẹ̀kan, ibi yìí làwọn aláàjì máa ń jókòó. Tá bá fẹ́ ṣe nǹkan bí ó jókòó níbẹ̀ àbí kó jókòó ní ibi. Mo rántí ni mo wá ń lọ, mo wá débi títì, wọ́n ní Idris, mo wá padà wá, wọ́n ní ká lọ sókè. Wọ́n wá mú mi lọ sókè, wọ́n wá fún mi ní ìsinmi kan, àdúrà la ilaha illallah Muhammad rasulullah. Wọ́n ní kí n máa lò ó. Mo lò ó, ó jẹ́ bí iná, ó jẹ́, ó jẹ́, ó jẹ́, ó jẹ́ títí di òní yìí, títí di òní yìí, títí di òní yìí. Àdá nǹkan mọ́ níta abálẹ́dọ̀ àfàwà là ń lò. Bẹ́ẹ̀ sì ni gbogbo wa náà ni. Mo dúpẹ́ lọ́dọ̀ gbogbo ẹ̀yin tẹ́ wá. Mo sọ kinní kan láṣìírí, mo fẹ́ gbé jáde níbí. Ìjókòó 100 ọdún tí àwọn bàbá dálé kéwúlẹ̀, kì í ṣe wáàsí nìkan láfi ṣe o. Ó pẹ́ tà tí ń ṣe wáàsí o. A ní láti ṣe international conference, a ní láti ṣe al-mu'tamar al-alami, ká gbé kó wá bí yunifásitì kan láti lọ ṣe bílẹ̀ yìí ni lórí àwọn alájàgbà, lórí àwọn ọmọ kéwu wọn. Àìṣe léyìí, àìdọkumẹ́ǹtì tá à ń ṣe náà ló ń fa ìgbọ́kúgbọ́. Innal halala bayyinun wal haramu bayyinun. Gbogbo kíní wọn yìí ló fojú hàn, kò sí nǹkan tó pamọ́ ń bẹ̀. Àwọn tí ó bá sì wá síbi conference, ẹ má jẹ́ kó bà wá lẹ́rù. Àwọn tí wọ́n wá láti ibi tí wọ́n bá ti wá lágbàáyé, àwọn tó tó wá ni wọ́n ra tíkẹ́ẹ̀tì wọn. Ẹni pé ká wá ibi tí wọ́n bá gbé ni àwọn tó tiẹ̀ tí wọ́n tiẹ̀ lè gbé lọ́dọ̀ wa, á fi wọ́n sẹ́dọ̀ ìjọba. Eléyìí mo fẹ́ ká fi kalẹ̀ báyẹn. Ìtò ẹni tó lè máa da owó, àwọn tí ó da owó, àwọn ní bílíọ̀nù ń bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run, torí pé kàdámà fà wá jù bẹ́ẹ̀ lọ. Ìfò tí kò àwọn dókítà, mo ti sọ fún wọn tí wọ́n bá ní káwọn ọmọ kéwù ṣe. Mo pe Professor Quadri Yesir Abdulkadir, ara kàdámà fà wá. Professor Abdulkadir nígbà tó wà University of Ilorin, he must go through, he must peruse any inaugural lecture before it is read publicly. Kó tó di pé wọ́n gbé any inaugural lecture jáde, àfi kí Professor Quadri kó ka. Yàrá kan là ń jọ ń sùn lọ́wọ́ o, kò sì lọ secondary school, modern school ló lọ. Ara tó gbélé bàbá yìí nìyẹn. Gbogbo àwọn eléyìí náà ń bẹ táwọn náà tí wọ́n kú wa. Ẹ̀dá committee lẹ̀ tá a fi ṣe mutamar al-alami al-islami. Ibi tí mo ń lọ nìyẹn.
Karama kan tí mo rí lọ́dọ̀ àfa mi ni pé n lè lo oṣù 3 kí n má lálàrí wọn, èmi ní Ọlọ́run. Wàláhì làzì, wàláhì làzì. Bó sì máa yí pé bàbá wa wòlíì Ọlọ́run ni wọ́n. Tí bá ní kí n jíṣẹ́ bàbá wa bá lọ rí ń bí yí pé mò ń bọ̀ wá bí wọ́n ní kí n sọ báyìí, wọ́n á sọ yí pé bàbá náà Ọlọ́run pọ́n á lé débi pé èyí kò sí bàbá fọba, àmọ́ àwọn fi ṣe bàbá, pé kódà bàbá tó bí àwọn ti lọ tó kó tó fà wọ́n lé Aláàjì lọ́wọ́. Ẹ rí i pé nǹkan pamọ́ síbẹ̀. Nítorí eléyìí, karama àwọn Aláàjì àgbà kò ṣe dáwọ́ bò. Fa inna sayyidal qawmi man kana aliman walau lam yakun fi ahlihi bihasibi idha halla ardan asha fiha bi ilmihi wa ma alimun fi baldatin bigaribi.
Allahu akbar kabira.
Jaba ẹ̀dá kò bá ń sọ Allahu akbar.
Allahu akbar kabira.
Ẹ dákun, gbogbo wa tí a wà ń bì.
Ilẹ̀ mọ́.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Gbogbo ohun tí à ń gbọ́ yìí kò ń ṣe nǹkan tó ṣe cook.
Naam.
Kò ń ṣe tó ṣe cook. Kì í ṣe tí wọ́n máa ń plan fún.
Tọ̀ tọ̀.
Kì í ṣe tó ṣe pé bóyá wọ́n gbà wọ́n fẹ́ ṣe báwọn wá fi bọ́.
Ara.
Nítorí pé àjogún ọ̀rọ̀ lọ́dọ̀ Àlàjì Àgbà. A sì jogún packaging lọ́dọ̀ Àlàjì Àgbà.
Ara.
Níta jogún òun náà lòdodo.
Insha Allah.
Bí ọ̀rọ̀ bá ti rí, òun náà làwọ́ náà là máa ń sọ.
Sọ, insha
Ní kì í jẹ́ kẹ́rù ó bá gbọ́ àdàbí àkọ́kàn láti sọ ìtàn tí ó bá sọ, nítorí pé àbá irọ́ ní àbárọ́ ńlẹ̀. Ẹ dákun, gbogbo àwa tá à ń bọ̀ lẹ́yìn, ẹ dákun, ẹ jẹ́ á kọ́sẹ̀ gbogbo àwọn baba alálùbáríkà yìí.
Insha Allah.
Nítorí àsìkò, à ń lọ sọ́dọ̀ baba national missioner.
Afakumullah. Adamallahu hayata.
Ẹni adamallahu hayata.
Adamallahu hayata.
Biseha.
Bisiha.
Wal amni.
Wal amni.
Wal afiya.
Wal afiya.
Kọlọ́n kó bá wa ṣàlékún àlàáfíà ara fún baba national missioner.
Àmín.
Ọ̀dọ̀ wọn la darí sí. Bí a bá darí sí, Ọlọ́run sọ wá dé dáadáa.
Àmín. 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 Ọlọ́run sọ wá dé dáadáa.
Ọlọ́run jà dé dáadáa.
Ọlọ́run jà dé dáadáa.
Afakumullah.
Afakumullah.
Ọmọ àlùbáríkà yìí dà?
Ó ti dé.
Ẹ̀yìn baba national missioner. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n.
أعوذ بالله من
Bá ń ṣàdúrà fún bàbá, bá ń ṣàdúrà fún bàbá, ṣàdúrà. Lílọ bíbọ̀ yìí pọ̀, lọ́mọ fi nǹkan kan sẹ̀mí wọn.
Àmín.
Bá ń ṣàdúrà fún wọn.
Àmín.
Àfàkùn.
Àmín.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم. آمين. Bàbá wa Alhaji Àgbà níjòkó.
أدام الله حياته.
My Lord Grand Kadi, àfi kí bàbá wa àgbà, aṣojú bàbá wa ọba Ìlọrin, ẹ dákun, ẹ ṣe ṣéwù. Bàbá wa olóògbé aláwọ̀ jẹ́ máa wà dáadáa. Gbogbo ẹ̀yin àfa wa, àfa wa pọ̀ kági, ẹ̀kọ́ àlejò wa. Bàbá wa àgbà, àfa wa, àfa wa, bàbá àdúrà àgbà ní tí gbogbo wa tẹ́tìrà níwájú wọn tá a kéwú tá a ń kéde sí i. Gba Ọlọ́run oyin, Ọlọ́run máa wà pẹ̀lú yín.
Àmín.
Pírẹsidẹ́ǹtì wa àkìyín, gbogbo ẹ̀yin àfa wa, ẹ dákun, ẹ bá ń gbà bẹ́ẹ̀. Èyí tó kù nísìnyí, ilé àfa wa la wà yìí. Bàbá wa Grand Kadi, àfa wa tí wọ́n sọ̀rọ̀ tán nísìnyí, kò sí pẹ̀lú àbí wọ́n sọ̀rọ̀ ṣẹ́jú 2, ẹ kẹ́kọ̀ọ́. Wọn èé sì fi lé yìí lẹ̀ ńgbà kan, wọn èyí má dàkọ̀ nu lé. Bẹ́ẹ̀ bá ti wá rí wọn, agbàlejò ẹni ńlá pẹ̀lú wa, bàbá wa Professor Jamiu, bàbá wa Mufti ní gbogbo sàárẹ̀. Ẹ dákun, ẹni ṣéwù fún wọn.
Sheikh.
Bàbá ẹ ṣé o, àárín ẹ̀yìn àtọ́lọ́hún ò ní yín gẹ́.
Àmín.
Àwọn ni wọ́n fáwọn, wọ́n fún àáfàá wa ló mọ́tà admission tán fi ṣe masters ní BUK. Ọlọ́run ó dúpẹ́ fún yín.
Àmín.
Ilé àwọn àáfàá wa pọ̀ kágìlà ń lọ nísìnyí. Bá a bá wá báyìí, a máa fọkàn sí tọ́rọ́kọ́bọ̀, wọn ó bùn wá ládùúà, wọ́n tún wá ẹ̀hẹ́n.
Allahu akbar.
Ẹ̀hẹ́n.
Masha Allah.
Gbogbo ń tà ń gbọ́ ni bàbá wa àgbà Ní darí ẹ̀ sọ́dọ̀ bàbá wa àdúrà gbà nísìn.
Insha
Ọ̀dọ̀ wọn náà ni bí bàbá wa mufti ẹlẹ́ẹ̀kejì ṣe rí lẹ rí wọn o. Ah, ah. Àfáà kan ló ní sàjíyà tó ń tilka fihim gairu muhdathatin innal khalaika fa'lam sharruha albida'u.
سجية تلك فيه غير محدثة.
Sàjíyà tó ń tilka fihim gairu muhdathatin.
سجية تلك فيه غير محدثة.
Innal khalaika fa'lam sharruha albida'u.
إن الخلائق فاعلم شر البدع.
Ẹ dákun, pípa àfa wa ṣe wí, ẹjẹ́ àmọ́ sàjálà rẹ̀. Àwọn tọ́ga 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 pọ̀. Ọkàn mi ń sọ fún mi pé kò sẹ́ni tó ṣe Islamic àbí Arabic ní University of Ìlọrin tí bàbá wa pọ̀ kagi òní kọmíṣánná rẹ̀.
La ilaha.
University of Ìlọrin tó àìkú ṣe Islamic studies àbí Arabic, ọmọ kéwu ọmọ kéwu bàbá pọ̀ kagi ni ọ́. Èé ṣe Professor Kadiri, àwọn àgbà àáfàá wa ní University of ní Islamic Studies Department, the Department of Religions ní jẹ́ngbà náà. Ó ṣe wá wá University of Ìlọrin tó ní kọjá níwájú Professor Hussein Zedai Hussein, ẹni tí ń tún kọ́ ń bẹ̀ lónìí, ọmọ kéwu Zedai Hussein.
Allah.
Ẹni tí ń kọ́ Islamic study ń bẹ̀ lónìí tó jẹ́ àwọn àgbà, ó ṣe ní kọjá níwájú Professor Ajé.
سجية تلك في غير
Tilka fihim.
تلك في غير محدثة.
Gbogbo ń tà wí àdámọ́ wọn ni innal khalaika fa'lam sharruhal bid'a.
إن الخلائق فاعلم شر البدع.
So bàbá wa pọ̀ kági ní Department Islamic Studies Arabic, bọ́ ọba kódà bọ́ ọba ń kéwú ń bẹ̀ dò ní ọmọ kéwú wọn ni ọ́, torí àwọn àgbà tó kù ń bẹ̀ lónìí kọjá níwájú. Two, àwọn ẹ̀kọ́ tá a gbọ́dọ̀ rí mú, táwọn ọmọ kéwú gbọ́dọ̀ rí mú ni pé wọ́n sọ àṣírí àfa wọn. Bàbá pọ̀ kági sọ àṣírí àfa wọn. Eré wọn lèmi ti ṣe project mi ní masters. Mo wá bá bàbá, mo wá jòkó pẹ̀lú wọn, a ti ń sọ̀rọ̀ lọ, à ń sọ̀rọ̀ lọ. Ọkà tí wọ́n gbé kalẹ̀ pẹ̀lú tí wọ́n ti òrí bọ̀.
Ọkọ̀ olórí.
Bàbá ti àbíbẹ̀ kan wọ́n sọ̀rọ̀ àwọn alájà àgbà débi pé ó ti tó, ìwọ ni ọmọ jẹ yòókù. Wọ́n á ń ti ọ̀rọ̀ kan sí wọn lẹ́nu. Bàbá, mo ní ànàkùnmọ̀lá, wọ́n sì ní ẹsẹ̀ bẹ́ẹ̀yà pẹ̀lú bàbá. Wọ́n kọ́kọ́ gbé tí kò ń bẹ̀. Mo ní fún documentation ni wọ́n lẹ́ ṣe bẹ́ẹ̀. Wọ́n ní ẹ̀hẹ́n, kí ló kàn ẹ́ pẹ̀lú yẹn? Ẹ̀hẹ́n, kí ló kàn ẹ́ pẹ̀lú? Ṣé o ní nǹkan kan tó sọ mọ́? Gbogbo ọ̀rọ̀ àfa rẹ̀ kọ́ mọ tẹ́lẹ̀. Ó di méjì.
Akramakallah.
Ọlọ́run tọ́lọ́run fi sà wọ́n lẹ́sà tí ò tí, sorry to say, tí n bá ní tí ò ṣe fẹ́ nìkan. Bàbá dìde lérí àga, wọn ní kí bàbá pọ̀ gági ó jòkó mẹ́. Nígbà wọn bọ̀rọ̀ débi yìí ni wọ́n sunkún.
La ilaha illa.
Èmi wọn méjì náà lókè. Wọ́n bọ̀rọ̀ débi pé àáfàá mi sì dìde, wọ́n wá ní jòkó ń bẹ̀. Allahu Akbar. Bàbá wa sọ̀kalẹ̀ lérí mufti láì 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 gbogbo láì láì tí mú yẹn tọ́ sí nǹkan òun, bàbá ọba lọ́rin wá fún wọn.
Allahu akbar.
Wọ́n á máa fi nǹkan kan ṣe fáàrí ńgbà tí gbogbo tá a wà ń lé kéwú wọn alẹ́ ni ọba tó bẹ́ẹ̀ kọ́ jáde. Bàbá mi ọmọ kéwú Àlàjì àgbà, èmi náà ọmọ kéwú Àlàjì àgbà, àwọn ọmọ mi àtọ àti ọmọ ọmọ mi ọmọ kéwú Àlàjì àgbà. Àìrẹ́ni tí ń dá bàbá tá a wá wí pé bàbá tó bí wọn yìí náà o, àwọn àgbààgbààgbà fà ládùúgbò ní jìnnà jìnnà míì kọjá wájú wọn o. Ẹni bàbá tó bí bàbá pọ̀ kagi bá kọ́ ń kéwú, àdàbí yà ni.
Ẹni tí
Ọmọ kéwú náà Ìmáàmù àgbà lọ́sọ̀gbọ̀. Wọ́n jọ máa kí bàbá wa lè mọ́délẹ̀. Mọ́tò tí.
Bàbá wa ìmáàmù àgbà lóṣogbo, wọ́n wá sí Ìlọrin lánàá. Ìmáàmù àgbà gbogbo Òṣogbo tòní, wọ́n wá gbé mọ́tò tí President Bola Ahmed Tinubu gùn wọn, wọ́n wá fi kí àáfàá lè mọ́délẹ̀ ọmọ wọn tó kù láyé. Àáfàá wa lé òun ò lẹ́tọ̀ọ́ sí i, àfi káwọn gbé mọ́tò náà délé apá ọ̀kagì, nítorí pé bàbá Salahudeen ló kọ́ bàbá mọ́délẹ̀ tó kọ́ ìmáàmù Òṣogbo ń kéwú.
La ilaha.
Ó túmọ̀ sí pé bàbá Aláàjì àgbà ni àáfàá bàbá Salahudeen tó kọ́ bàbá alẹ́ mọ́délẹ̀ tó kọ́ ìmáàmù Òṣogbo
ní kéwú.
Wọ́n fún mi lówó lánàá, mo gbà ó.
Allahu akbar.
Orí èmi náà bá ń lé.
Ẹ gbà pẹ́, ẹ gbà pẹ́.
Níparí.
Wọ́n ní níparí.
Níparí, àsàlátù ala nabi karim.
Sallallahu alayhi wa sallama.
Àdàbíyàtún.
Adabiyatun abadiyatun min shaykhina tajil adab.
Ó ti wá tán báwọn, ó ti tán. Ó ti tán báwọn, à ń lọ gbowó.
Adiyatun min shaykhina tajil adab.
Wọ́n ní tó bá rí bàbá ọjọ́ sàrùn, wọ́n ní tó bá rí bẹ́ẹ̀, ajá sí pé a kàn mú 100 yìí ni tàríkà ni ó ti jù lọ bá.
Ó ti jù báwọn lọ.
Níparí, àwọn ń lọ síbi pé bàbá ti dé o.
Masha Allah.
Dídé tá a sì dé yìí, àrántí pé pẹ̀lú ètò tí bàbá wa jẹ́ ha adélé àpọ̀ kági, ìdùnnú dé. Àánàkúnmọ̀lá, àánàkúnmọ̀lá.
Gbogbo tí bá wí yìí rán mi ni o.
Dókítà ní orúkọ àwọn bàbá wa Khalifa.
₦1 million.
Wọ́n ní owó ₦1 million.
Ẹ yòówó sí Ọlọ́run.
Kí ẹbí bàbá wa mufti ẹlẹ́ẹ̀kejì látọ̀dọ̀ bàbá wa Khalifa àtàwọn bàbá wa èdèrè àwọn ìyá wa tí wọ́n ń jẹ́ ẹbí bàbá wa mufti ẹlẹ́ẹ̀kejì rahimahullahu ta'ala, wọ́n láwọn fi gbàlejò centenary, àwọn fi gbàlejò azumratul adabi alkamaliya, ₦1 million. Bàbá former grand cadi látọ̀dọ̀ tiwọn, ₦200,000. Muslim community láti ìlú Ọ̀wọ̀, Ondo State, 200,000 látọ̀dọ̀ tiwọn.
Mustapha.
Professor Mustapha
100,000.
Látọ̀dọ̀ tiwọn náà, ₦100,000.
Ẹkùngbá.
Chief Ẹkùngbá, Chief Muhammad Jami Ẹkùngbá,
Pledge of 100,000.
Wọ́n pledge ₦100,000. Ibi tó dé lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ dákun, Allahu Akbar.
Dákun, má lọ.
Alhaji
Bàbá Alhaji àgbà wọn ṣàdúrà fún wa, má lọ o, dákun.
₦20,000.
Allahu Akbar.
Alhaji Abdulhakeem Apọ̀ Kagi.
Àwọn Etihad Arabiyin.
Ittihadul Adabiyin.
Adéwọlé.
Adéwọlé.
50,000.
Látọ̀dọ̀ tí wọ́n sọpọ́tì ilé bàbá wa mufti ẹlẹ́ẹ̀kejì pẹ̀lú ₦50,000. Ittihadul Adabiya, Ittihadul Adabiya Adéwọlé branch, Ittihadul Adabiya Adéwọlé branch, cash 50,000 naira.
Alhaji Muhammad Najib, 20,000.
Alhaji Muhammad Najib Apọ̀ Kagi látọ̀dọ̀ tiwọn, ₦20,000.
Shafi bàbá àgbòrò tó jágbà náà.
Bàbá wa Ṣáfì Ìmáàmù Malik, wọ́n ní láti 1957 làwọn tí ń bẹ pẹ̀lú bàbá. Lọ́tọ̀dọ̀ tiwọn náà, wọ́n sọ̀pọ́tì ilé bàbá àgbà pọ̀ ká pẹ̀lú ₦10,000. Àfáà wa Mukadam Bako Apọ̀ Kagi, ₦10,000 látọ̀dọ̀ tiwọn náà.
Bàbá Aláǹgbá Adéwọlé.
Bàbá wa àgbà Aláǹgbá Adéwọlé, ẹ̀sẹ̀ ṣe
Naira.
₦10,000.
Allahu Akbar.
Ẹ̀hẹ́n. Bàbá wa Aláǹgbá Adéwọlé, ₦10,000.
Brọ́dà wa Babátúndé náà Allah apá ọ̀ká.
Brọ́dà wa Babátúndé náàlà àpọ̀ Kági, ₦5,000 látọ̀dọ̀ tiwọn náà.
5,000 naira.
Bàbá Magají àpọ̀ Kági látọ̀dọ̀ tiwọn náà, ₦5,000.
5,000 naira. Allahu Akbar. Àwọn akẹ́ Ọlọ́run wa.
Àwọn àkí Ọlọ́run àwọn àgbàlagbà nínú ilé, àwọn àkí Ọlọ́run àwọn àgbàlagbà nínú ilé.
Ee, àwọn ọmọ lẹ́nu.
Àwọn àrọ́mọdọ́mọ.
Bẹ́ẹ̀ ni.
Àwọn pìkínpìkín.
Allah.
Àwọn àrọ́mọdọ́mọ àlùbáríkà.
Bẹ́ẹ̀ ni.
50 wọn látọ̀dọ̀ tiwọn náà, 50,000 naira.
Allahu Akbar.
50,000 naira. Ah, ń darí sọ́dọ̀ bàbá national missioner nísìnyí.
Tọ́.
Ẹ dákun jàmá.
Na'am.
Ẹ dákun, ká fara balẹ̀.
Wọ́n ní ká farabalẹ̀ dáadáa.
Ká fara balẹ̀.
Na'am.
Ah, Ọlọ́run aláyá dáàrú láyà dẹ̀kólékè hósínú.
Wala yagidur sahibiki zamanu.
Ẹ dákun jàmá, bàbá wa Àlàájì àgbà níjòkó.
Damallahu hayata.
Nbí tá a bá ti rí bàbá wa Grand Kadi tòní níjòkólẹ̀.
Na'am. Bẹ́ẹ̀ ni.
Àwọn làlájì àgbà níjòkó, àwọn ni àwọn ni wọ́n jíṣẹ́ bàbá.
Ó ti rí nù. Insha Allah.
Àwọn ni wọ́n ṣàdúrà fún wa.
Insha Allah.
Ẹ dákun, gbogbo ọmọ àdàbíyà.
Na'am.
Mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run.
Na'am.
Ẹ jẹ́ ẹ máa wo ẹ gbogbo ibi tẹ́ ń lọ, ẹ máa lọ lásán.
Wọ́n ní ẹ má lọ lásán.
Bàbá wa former Grand Kadi.
Na'am.
Wọn wá jòkó lórí àga àlejò, wọ́n jòkó pé ilé àfáà mi ni mo wà.
Ee.
Bàbá wa Dókítà Apọ̀ Kági wá jòkó láyé àáfàá wọn. Bàbá Grand Kadi wọ́n ń fún wọn lọ́wọ́ bàbá.
Insha Allah.
Ẹ̀rí báwa ti jogún ẹnu.
Bẹ́ẹ̀ ni, wọ́n sì ti ń lò ó.
À ń sì ń lò bẹ́ẹ̀, kọ́lọ́ mọ́jọ́ bàjẹ́ láéláé.
Àmín.
À ń lọ sọ́dọ̀ bàbá wa, bàbá national mission ní máa lọ́dọ̀ Grand Kadi.
Insha
Ní ọ̀dọ̀ Alhaji àgbà.
Bàbá wa Kémiyà.
Bàbá Kémiyà adamallahu hayata kò ẹ́ Ẹ bàbá àwọn náà lápilẹ̀ jòkó.
Ṣàdúrà fún wọn.
Bàbá wa Kémiyà o, àlàáfíà tá a máa fi rí yín pè.
Àmín.
Okun ara tá a máa fi jáde.
Àmín.
Àjáde ò ní wọlé, àjáde ìríbi wọlé, Ọlọ́run ní jọ́kàgó sí yín.
Àmín.
Àwọlé ìjáde ò ní tọ́ sí yín.
Àmín.
Bisimilahi ilafi, bisimilahi rahman rahim, ilafi Quraishin.
Wọ́n làwọn fẹ́ present gift fún Àlífà.
Wọ́n ní bàbá wa Aláǹgbá Adéwọlé.
Àwọn ìtìádì náà tún present tiwọn.
Ṣéèwù.
Ṣéèkù.
Wọ́n ní ẹbí bàbá wa pọ̀ kági.
Naam.
Wọ́n fẹ́ pírẹsẹ̀ntì alukur'an fún bàbá wa Alhaji àgbà.
Ilé àlẹ́ àgànlá ń lọ lọ́la.
Wọ́n fẹ́ pírẹsẹ̀ntì alukur'an fún bàbá wa bàbá wa Alhaji àgbà.
Ilé bàbá wa Àlẹ́ Insha Allah.
Bàbá wa Aláǹgbá Adéwọlé ni wọ́n wá pírẹsẹ̀ntì rẹ̀ ló ẹ́ anukunla. Bàbá àti ń kó ẹ̀hẹ́n ẹ̀ ẹ̀ ẹ̀ẹ́dàkẹ́ ọ̀dọ̀ bàbá Sẹ́ríkì Màlàmí là ń lọ lọ́la.
Ee, ọ̀dọ̀ bàbá Sẹ́ríkì Màlámẹ́ là ń lọ lọ́la. Ilé bàbá wa ilé àgàn.
Onífọ́tò ẹ̀ máa yá.
Ẹ máa yá.
Wọ́n bá ní kí ni wọ́n yà yìí, ẹni ẹbí bàbá wa pọ̀ kági ń gbé Alukurani fàlàjì àgbà.
Insha Allah.
Alhamdulillah. Ọlọ́run dákun wọ́n sàjárí bàbá wa Alhaji àgbà pẹ́ o.
Àmín.
Má jẹ́ ilé náà dàrú láéláé o.
Àmín.
Wala nabi sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Bàbá wa lọ rú jòkó báyìí. Àwọn ìtìhad gan, ìtìhad zumra.
Ee, bàbá. Àwọn náà tó ní
Àwọn náà máa ń pírẹsẹ̀ntì Alukurani fún ilé tá a bá lọ nílé àwọn àgbàlagbà wa.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Àwọn náà ti wá gbé tiwọn náà dé.
Ee.
Tí wọ́n gbé fún ilé bàbá wa àgbà pọ̀ kági.
Insha Allah.
Sẹ́ǹtì yà á.
Wọ́n ti ń yà, wọ́n ti ń yà.
Tọ́, alhamdulillah.
Alhamdulillah.
Àdúpẹ́, ilé apọ̀ kági ò ní bàjẹ́ láéláé.
Àmín.
Ìmọ̀ ò ní tánbẹ̀, iyì ò ní tánbẹ̀, àpọ́nlé ò ní tánbẹ̀, àlùbáríkà ò ní tánbẹ̀.
Àmín. Àmín.
Ọlá nàbí sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Àmín.
Àmín.
Ọlọ́run mọ́sàájá rí yín pẹ́.
Àmín.
À ń darí sọ́dọ̀ bàbá wa Alhaji àgbà.
Insha Allah.
Ẹ dákun, gbogbo wa wọ́n ní ká jòkó lẹ̀.
Wọ́n ní ká jòkó lẹ̀, ká farabalẹ̀, gbogbo àwọn ọmọ kéwú.
Gbogbo àwọn ọmọ kéwú.
Ká farabalẹ̀.
Ká jòkó lẹ̀.
Insha Allah.
Wọ́n ní owó àpapọ̀ gbogbo àwọn ọmọ kéwú ní àyín tí wọ́n ànánsì lẹ́ẹ̀kan, 200,000 ó ti wọlé o.
Insha Allah.
Ọlọ́mọsàjà àfàkùnmọ́lá. Bàbá Alhaji àgbà wọ́n fẹ́ sọ̀rọ̀.
أكرمكم الله. لا تنس أصلك يا فتى علما إلى ما تنتصب، قل عنه يا ابن لا تخف للحاضر والمقترب. شيخي لبيب العلماء أصل الأصول بلا ريب، بركاته عمت جميع الأرض من كل الحسب، دوما به نتفخر بين الأعاجم والعرب. أدبية أبدية من شيخنا تاج الأدب، أدبية أبدية من شيخنا تاج الأدب.
Wọ́n ní bàbá wa Alhaji àgbà.
Tí gbogbo wa ń jẹ àlùbáríkà wọn.
Tí gbogbo wa ń jẹ àlùbáríkà wọn.
Láyé lónìí.
Láyé lónìí.
Bàbá wa Alhaji àgbà tòní.
Bàbá wa Alhaji Àgbà tòní.
Adamallahu hayata.
Ẹ sọ pé Adamallahu hayata.
Adamallahu hayata.
Khalifatul Adabiyyin.
Bàbá wa Khalifatul Adabiyyin.
Wọ́n ní kí a dúpẹ́ fún bàbá wa Aláǹgbá.
Wọ́n ní ká dúpẹ́ fún bàbá wa Láǹgbá Ládéwọlé.
Sheikhu.
Wọ́n ní k'Ọlọ́run bá wa dúpẹ́ fún yín.
Sheikhu wallahu yasimuka minan nas.
Ẹkú ẹ̀yìn.
Wọ́n ní ẹ kú ojú, ẹ kú ẹ̀yìn.
Ọba tó ní kí ẹ̀yin àgbàlagbà ó dá báyìí.
Ọba tó ní kí ẹ̀yin àwọn bàbá kó dá báyìí.
Ọlọ́run jẹ́ kí ojú àtẹ̀yìn tí yín náà dá.
Ojú yín àtẹ̀yìn tí yín náà Ọlọ́run jẹ́ ó dá.
Amina.
Jẹ́ bí àfa wa àgbà.
Gbogbo tí ń jẹ́ bí àfa wa àgbà tá a wà ní ojúde wọn.
Tá a wà lọ́dọ̀ wọn lónìí.
Tá a wà lọ́dọ̀ wọn lónìí.
Bàbá wa mufti ẹlẹ́ẹ̀kejì.
Bàbá wa mufti ẹlẹ́ẹ̀kejì.
Ọlọ́run má ṣàbá wa.
Rahimahullah.
Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Bá wa gẹ̀ wọ́n.
Ọlọ́run bá wa gẹ̀ wọ́n.
Àmín.
Tí wọ́n tara wọn jáde.
Gbogbo arúgbó wọn tán jára wọn jáde.
Bẹ lọ́dọ̀ Ọlọ́run.
Tán ti lọ sọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run má ṣàbá wa kẹ́ wọn.
Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Ọlọ́run bá wa gẹ̀ wọ́n.
Àmín.
Ọmọ kéwu wọn.
Gbogbo tí ń jẹ́ ọmọ kéwu wọn.
Bẹ̀rẹ̀ láti bàbá wa Justice Harun.
Bẹ̀rẹ̀ láti bàbá Justice Harun.
Adamallahu hayatahu.
Tán wà ń bí lónìí.
Gbogbo àwọn tí wọn lè wá.
Àti gbogbo àwọn tí wọ́n lè wá.
Ọlọ́run má ṣàbá wa mójútó wọn.
Ọlọ́run mójútó ẹnìkọ̀ọ̀kan wọn.
Àmín.
Ànábì lọ́dọ̀ Ọlọ́run.
Ọlá Ànábì Muhammad.
Àmín.
Gbogbo ohun tí ń jẹ́ ẹ̀jẹ̀ bàbá wa pọ̀ kági.
Gbogbo tí ń jẹ́ ẹ̀jẹ̀ bàbá wa pọ̀ kági.
Àtàràmọdọ́mọ wọn.
Àti àrọ́mọdọ́mọ wọn.
Sábà mójútó wọn.
Ọlọ́run bá wa mójútó wọn.
Ọlọ́run bá wa ṣàánú wọn.
Ọlọ́run bá wa ṣàánú wọn.
Ṣàlékún àlùbáríkà fún wọn.
Bá wa ṣe àlékún àlùbáríkà fún wọn.
Àmín.
Sínú ilé yìí nímọ̀lẹ̀.
Ọba tó ṣẹnu léyìí nímọ́lẹ̀.
Dákun má jẹ́ ó dókun láíláí.
Ọlọ́run má jẹ́ ó kún ọwọ́ bẹ̀ láíláí.
Kódà gbogbo ohun tí wọ́n tí ì bí.
Gbogbo tí wọ́n ti bí kọ́dà nínú ilé yìí.
Nínú ilé yìí.
Ọlọ́run jẹ́ àlùbáríkà wọn máa pọ̀ sí.
Àmín.
Ọlọ́run mọ́sá sí bẹ́ẹ̀.
Àmín.
Àgbà Màálìmátù.
Àwọn ìyá wa àgbà Muallimatu tí wọ́n wà níjòkó
Adamallahu hayataha.
Ohun tí jẹ́ àwọn
àti gbogbo àwọn ummuhati lóbìnrin.
Ọlọ́run má ṣàbá mójútó yín.
Ọlọ́run mọ́sá bá mójútó yín.
Ọlọ́run bá wa dáàbò bò yín.
Ọlọ́run mọ́sá bá dáàbò bò yín.
Òkè Ọlọ́run yín pátápátá.
Gbogbo ìkẹ́ Ọlọ́run yín pátápátá.
Jẹ́ gbogbo wọn lálùbáríkà.
Ọlọ́run jẹ́ kí wọ́n ní àlùbáríkà.
Lórúkọ bàbá wa Alhaji Àgbà.
Lórúkọ bàbá Alhaji Àgbà tòní.
Gbogbo àwa tí à ń jọ máa kéwà dàbí.
Gbogbo àwọn ọmọ kéwà dàbí yìí lápapọ̀.
Ẹsẹ̀ wa pé lónìí.
Tẹ́sẹ̀ wá pé wám lónìí.
Ọlọ́run má ṣàjẹ́ alálùbáríkà.
Wọ́n ní kọ́lọ́run kó jẹ́ ká ní àlùbáríkà.
Àmín.
Kó ṣe àlékún àlùbáríkà fún wa.
Àmín.
Wàhálà bàbá Alhaji Àgbà nínú Islam.
Kọ́ wọlá wàhálà bàbá Alhaji Àgbà nínú Islam.
Àti lérí ẹ̀kọ́.
Àti lérí ẹ̀kọ́.
Lórí ìjọmọlúàbí.
Àti lérí ìjọmọlúàbí.
Ọlọ́run jẹ́ àlùbáríkà wọn máa lọ.
Ọlọ́run jẹ́ àlùbáríkà wọn kọ́ máa lọ síwájú sí i. Yìí tá a bẹ̀rẹ̀ yìí.
Ọlọ́run tó ṣe ìbẹ̀rẹ̀ nírọ̀rùn.
Ọlọ́run tó ṣe ìbẹ̀rẹ̀ nírọ̀rùn.
Ìparí rẹ̀ náà mọ́sàájọ́.
Ìparí rẹ̀ Ọlọ́run jẹ́ ó já sí rọ̀rùn.
Àmín.
Ànábì lọ́dọ̀ Ọlọ́run.
Ọlá Ànábì Muhammad.
Allahu alayhi wa sallam.
Níye wa.
Al-Fatiha.
Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Bàbá wa àfáàgbà Sheikh Tajul Adab àti gbogbo àwọn ọmọ kéwu wọn,
Rahimahullah.
Gbogbo àwọn ẹbí wọn.
gbogbo àwọn ẹbí wọn, Ọlọ́run bá wa ṣàlékún kẹ́ fún wọn, Ọlọ́run bá wa gẹ̀ wọ́n,
Ọlọ́run má ṣàbá wa kẹ́ gbogbo
Àmín.
ṣe wọ́n lọ́mọ lẹ́yìn Ànábì Muhammad.
Àmín.
Bisimilahi mẹ́ta, kúlú aláwọ̀ mẹ́ta.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Subhana
ربك رب العزة عما يصفون.